Ọ̀ṣun. Òjò àánú òun ló tún dé sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀, a fọpẹ́ fún yín torí pé ṣeun. Àánú yín kọ́ ìyẹn dúró láéláé. Bàbá, gba ọpẹ́ wa. Ọlọ́run àgbáyé, Olúwa, gba ẹ̀yìn wa. Bàbá, a tún ń lọ báyìí o, à ń lọ nínú ọ̀rọ̀ yín. Ẹ ṣí wa níyè, ẹ ràn wá lọ́wọ́, ẹ má jẹ́ àṣe ohunkóhun ṣe. Bí àwọn èèyàn ti ń gbọ́ ọ̀rọ̀ yín, agbára tó mú wá sí ojúṣe ẹ kó wọnú ayé wọn, ká lè yin orúkọ yín. Jésù Olúwa wa, àmín. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tí mo ní láti dúró síwájú yín. Ẹ rí, nígbà tí Olúwa bá dúró síwájú irú ẹ̀yin, ẹ rí i pé oore ọ̀fẹ́ ńlá ni láti ọ̀dọ̀ Ọlọ́run Abrahamu. Well, mo tún ní kí n rán yín létí. Ẹ dákun, Boaz Field wa, bí Ọlọ́run bá ti ń ràn yín lọ́wọ́, ẹ dákun, ẹ máa bá wa, ẹ mo fẹ́ kẹ́ ẹ bá wa lọ́wọ́ sí. Tí ẹ̀yin tí ò bá tí tẹ́yin fúnra yín ò bá tí ì lọ́wọ́ sí, ẹ jẹ́ ká gbà pé ẹnikẹ́ni ò tí ì lọ́wọ́ sí nìyẹn. Àti ń rí àwọn èèyàn díẹ̀díẹ̀ lójoojúmọ́, wọ́n ti ń béèrè àwọn ìbéèrè, àwọn èèyàn dẹ̀ ń bá wa dá sí. Mo gbàdúrà, Ọlọ́run á dá sí ọ̀rọ̀ tìyín náà lórúkọ Jésù Kristi. Mo sọ kíní kan ní ọjọ́ Wednesday nínú prayer wa wípé àwọn nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí leléyìí, àwọn iṣẹ́ ìránṣẹ́ tó lérè, kì í ṣe àwọn iṣẹ́ ìránṣẹ́ àwọn iṣẹ́ ìránṣẹ́ jàgbà ẹ̀yọ. Ẹ̀rí ìkànnù àwọn man of God wa, ẹ̀rí òun náà ti já jet tiẹ̀ náà lẹ́nu ọ̀sẹ̀ tó kọjá yìí. Ó já, ó gbé fídíò ẹ̀ jáde. Ẹ̀rí àwọn tí ò dẹ̀ ní jet ló, àwọn ló dáwọ́ náà jọba. Ẹ̀rí Ọlọ́run á ṣáà ràn gbogbo wa lọ́wọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ náà làdúrà tí a ó gbà. So tọ́lọ́run bá ràn yín lọ́wọ́, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Tí ẹ ò bá gbàgbé kókó tá à ń ṣiṣẹ́ lé lórí, a fẹ́ parí ẹ̀kọ́ ti ìwọṣọ, that is Christian appearance. Ẹyọ ìrísí Kìrìsìtẹ́nì, ẹyọ ìrísí Kìrìsìtẹ́nì. Tẹ́ bá wò dáadáa, bàtà ti bẹ̀rẹ̀ Christian appearance yẹn, ẹ̀kọ́ kẹrin ẹ̀ lélẹ́yìí. A fi ọ̀sẹ̀ 2 kọ́ irun orí, a fi ọ̀sẹ̀ 2 báyìí látún fi kọ́ ti aṣọ wíwọ̀. Bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run, kókó tí à ń ní ṣe, mo sọ kíní kan ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní kó àti sọ̀rọ̀ nípa aṣọ obìnrin, ó ti sọ rọrùn tó Bíbélì ti fún wa ní kọ́kọ́rọ́ kan. Òun láyé nùwé Timothy kìíní orí 2 ẹsẹ̀ 9 ní abala àkọ́kọ́ rẹ̀, that is First Timothy chapter 2 verse 9a. Bíbélì sọ pé bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí àwọn obìnrin fi aṣọ ìwọ̀ntúnwọ̀nsì ṣe ara wọn ní ọ̀ṣọ́. In like manner also that women adorn themselves in modest apparel. So báwo lẹ́sẹ̀ wàá mọ̀ pé aṣọ yìí ìwọ̀ntúnwọ̀nsì ni, modest láṣọ yìí? Ẹ̀rí báwo ṣe mọ̀ pé, ah, this is modest apparel fún Kìrìsìtẹ́nì? Bọ́lá ṣe fẹ́ kí àwọn obìnrin múra nìyẹn. Mo sọ fún wa ní ìjẹ́jọ́ pé ọkùnrin ò sábà, 90% ọkùnrin wọ́n mọra mú, ṣùgbọ́n 98% obìnrin ò mọra mú. Ẹ má bínú, ẹ̀yin ìyá wa. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ṣe bá ṣe kọ́ ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ̀kẹ́yìn náà fiyè síbẹ̀. Ṣùgbọ́n ẹ wò, kí n tó tẹ̀síwájú, mo fẹ́ sọ ọ̀rọ̀ mọ̀mọ́ kan fún wa. Nígbà tá a kọ́ ẹ̀kọ́ yẹn ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn mummy yẹn, wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ wa ni. In fact, wọ́n ní kì í ṣe ohun àánú làwọn fi mọ iṣẹ́ ìránṣẹ́ wa. Wọ́n ní kò tí ì ju ọ̀sẹ̀ 2 lọ báyìí tí ẹnìkan send YouTube program Òjò Àánú yìí, send ẹ̀ sí wọn. Wọ́n wá gbọ́, wọn ní, "Ah, this is message rẹ̀, ọ̀rọ̀ lélẹ́yìí báyìí," pé ọ̀rọ̀ dẹ̀ ti ń jẹ wọ́n níyà láti ọdún tó ti pẹ́ táwọn ti jẹ́ Kìrìsìtẹ́nì. Ìyẹn òkodoro ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n ní ebi ọ̀rọ̀ Ọlọ́run máa ń pa wọ́n, ṣùgbọ́n àwọn tẹ̀tí wọ́n ti narrow mind wọn pé àwọn ò tiẹ̀ lọ ṣọ́ọ̀ṣì mọ́ torí àwọn ò rí nǹkan kan tó ń kọ́ wọn níbẹ̀. So wọ́n nígbà tí wọ́n tí ọ̀rẹ́ wọn yìí wá send ẹ̀ sí wọn, ó ti mọ̀ pé àwọn ò wà interested. Bá pásọ̀ sọ̀rọ̀, àwọn wà interested torí ogun tó ti jà wọ́n kì í ṣe ogun tó yẹ kéèyàn máa sọ jáde. Ìtura ẹ̀ ni mo bẹ̀ wọ́n, mo ní a ò lè dárúkọ yín náà, kò sẹ́ni tó lè mọ̀ yín, ṣùgbọ́n torí wọ́n ní àṣírí ni, kò sẹ́ni tó mọ̀ gan yàtọ̀ àwọn àtàwọn ọmọ wọn mẹ́ta, kò sẹ́ni tó tún mọ̀ mọ́. Ẹ̀rí àwọn mummy yìí, wọ́n làwọn bí ọmọbìnrin méjì, obìnrin kan. Ẹ̀yọ́ wọ́n ní ọkùnrin yẹn tó jẹ́ ọkùnrin kan yẹn ló wà láàrin àwọn ọmọ méjì yẹn, pé àwọn bí first born wọn lóbìnrin, ìyẹn gba ọdún 2 ẹ̀yọ́ lọ́wọ́ àbúrò ẹ̀ tó jọ́kùnrin, ṣùgbọ́n àbúrò wọn pátá, gap tó wà láàrin wọn ìjẹ́ kó fẹ́ tó 7 or 8 years. Wọ́n sọ ìtàn kan fún mi tó báyàn nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹjọ́ ẹ̀yin òbí, ṣe rí ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, a ò kọ́ nítorí nǹkan kan. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé ayé ò fẹ́ gbọ́rú ẹ̀kọ́ yìí. So àwa náà ò gọ̀, àwa náà fẹ́ èrò ní ẹ̀yìn wa, ṣùgbọ́n kí ni ss ká ní èrò lẹ́yìn bíi 1 million, kéèyàn kan péré báyìí kó má wọ ìjọba ọ̀run? Ẹjọ́, kí ni iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀? Òfun àti àdánù. So èrò dẹ̀kẹ̀rẹ́ tí wọ́n sọ pé ẹ̀ pásọ̀ èrò iye bẹ́ẹ̀, ah, ó ní member wọn is 40 million, 50 million. Ṣùgbọ́n ìbéèrè tó yẹ ká béèrè ni pé ẹ kí lẹ fún wọn jẹ?
Ohun tẹ́ fún wọn jẹ yẹn tó lè gbé wọn dé ìjọba ọ̀run? Ẹ̀rí àwọn béèrè tó ta kókó bẹ́ẹ̀ yẹn, òun làwa Kìrìsìtẹ́nì tá a mọ̀ pé ó ṣe pàtàkì fún ìgbé ayé tàwa gan fúnra wa. Àbẹ́ẹ̀rí, ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, kí ẹ̀kọ́ yìí tó bẹ̀rẹ̀, mo fẹ́ fi ọ̀rọ̀ kan tó yín létí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo fẹ́ fi ọ̀rọ̀ kan tó yín létí, mo sì fẹ́ kẹ́ farabalẹ̀ dáadáa. Mo ń sọ̀rọ̀ ìjẹta fún wa. Ẹ̀rí, mo ń sọ̀rọ̀ ìjẹta fún wa. Mọ́mí yẹn pè mí, ẹ ẹ fóònù credit tán lórí fóònù wọn. Ẹ̀rí, mo pè wọ́n padà, credit tán lórí fóònù tèmi. Àwọn náà tún pè, credit tán lórí fóònù wọn. Ẹ̀rí, wọ́n sọ ìtàn kan fún mi. Ẹ̀rí, wọ́n ní Christian appearance tá a sọ yẹn, wọ́n ní ẹ̀kọ́ yẹn ìta ṣe ní ọ̀sẹ̀ kọjá yẹn, wọ́n ló yé wọn. In fact, wọ́n ní ó dùn wọ́n pé kì í ṣe ẹ a lè parí gbogbo kókó márààrún. Wọ́n ní mọ̀mọ́ wọn tó bí àwọn, ó máa ń ṣe àwọn kankan lójú wọn. Ọmọ méjì ni mọ̀mọ́ wọn bí, obìnrin dàrá méjèèjì. Wọ́n ló máa ń ṣe nǹkan lójú wọn, àwọn rò bóyá nǹkan tó dáa ni. Wọ́n ní mọ̀mọ́ wọn náà rò bóyá nǹkan tó ti kú báyìí. Wọ́n ní, mo ní kí náà máa ń ṣe? Wọ́n náà máa ń wà ní ìhòòhò ọmọlúwàbí tí wọ́n fẹ́ gbàdúrà. Wọ́n làwọn náà dẹ̀ máa wà bẹ̀, àwọn náà dẹ̀ máa wà bẹ̀. Wọ́n lè òye òye wọn, àwọn náà wọ́n rí ìhòòhò ya wọn. So wọ́n náà jọ ń wẹ̀ papọ̀ ni, wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀ papọ̀ ni. Ṣé wá rí nǹkan tí màmá ìbádàgbà, òun náà ló ń ṣe fún àwọn ọmọ wọn. Ẹ má gbàgbé, mo ní wọ́n bí ọmọ mẹ́ta. Obìnrin làkọ́kọ́, ọkùnrin ní èkejì, obìnrin rẹ̀ tó jẹ́ àbúrò pátápátá. Ṣe eré àbígbẹ̀yìn yẹn, òun kéré dáadáa sí àwọn méjì àkọ́kọ́. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Ọlọ́run, ìtàn tó bá inú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni. Nítorí gẹ́gẹ́ bí wọ́n sọ fún mi, wọ́n ní àwọn rí i pé àwọn làwọn bàtà yí àwọn ọmọ wọn jẹ́, pé látọdún yìí làwọn bẹ Ọlọ́run fún ìdáríjì. Wọ́n ní kò ṣeé ṣe láti sọ fún ẹnikẹ́ni tó ń sọ fún mi, wọ́n torí pé àṣírí ńlá ni. Wọ́n á béèrè pé, màmá, ṣé ẹ lè sọ àṣírí ọ̀hún fún mi? Wọ́n á sọ fún mi pé kí n tẹ̀síwájú ẹ̀kọ́ yẹn, tó bá ṣeé ṣe kí n ṣe bẹ̀rẹ̀ ní ọ̀nà míì, bóyá òye á yé àwọn obìnrin, pàápàá ẹ̀yin ìyá wa, ẹ̀yin, bóyá òye á yé yín. Ẹ wò ó, mọ́mì ní àwọn ò rí nǹkan kan tó burú nígbà yẹn nínú aṣọ táwọn bá wọ̀ lójú àwọn ọmọ wọn. Wọ́n ní to the extent pé àwọn lè wọ underwear, ìyẹn pant àti bra, láàrin inú ilé wọn. Wọ́n lè máa rìn kiri, wọ́n lè wà nínú, wọ́n lè láwọn ọmọ mẹ́ta lójú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n táwọn bá múra báyìí, táwọn bá wọṣọ, àwọn ọmọ wọn máa ń sọ báwọn ṣe like wọn tó. Ẹ̀rí, wọ́n láwọn ò mọ̀, wọ́n láwọn ò mọ̀. Wọ́n ní gbogbo ẹ̀kọ́ wọ́n ti kọ́ wọn náà lẹ́kọ̀ọ́ tó jọba ẹ̀rí, táwọn sọ, táwọn kó àwọn ọmọ wọn kó ṣọ́ọ̀ṣì yẹn pé old school àwọn ṣọ́ọ̀ṣì wọ̀nyí. Ah, wọ́n á ní àwọn ò mọ̀ pé ayé wọn fẹ́ bàjẹ́ ni. Ẹ wò ó, wọ́n ní ó kàn di ọjọ́ kan ni àwọn gbọ́ àṣírí kan lẹ́nu àbígbẹ̀yìn wọn. Ẹ̀yọ́, ìṣẹ̀lẹ̀ méjì ṣẹlẹ̀ ní ọjọ́ náà tí ó jẹ́ pé ọjọ́ yẹn, wọ́n ní ọjọ́ yẹn àwọn gbé ara àwọn gẹ́gùn, àwọn dẹ̀ gbé ìyá wọn, àwọn gbé wọn gẹ́gùn, torí pé àwọn ò mọ̀ pé kò dáa. Èèyàn ọmọ Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Ohun tí wọ́n ló ṣẹlẹ̀ ni pé ṣé ẹ ẹ ẹ àwọn sùn ní alẹ́ ọjọ́ kan, àwọn ò sùn irú oorun bẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n kí n má fa ọ̀rọ̀ yín gùn, èyí tó jẹ́ ọkùnrin nínú ọmọ ọmọ mi yẹn, ẹ rí, wọ́n ní ọmọ yẹn ti ń lọ 24 tó jẹ́ ọkùnrin, èyí ẹ̀gbọ́n ẹ̀ ti ń lọ 27. Ẹ rí, ètò wa bígbẹ̀ yẹn, ìyẹn kéré dáadáa, ọdún 7 ní èkejì yẹn tó gbà. So òun sì wà ní ẹ ẹ ẹ òun sì wà ní teenager. Wọ́n ní èyí tó jẹ́ ọmọ ọkùnrin yẹn, èyí tó jẹ́ ẹ̀gbọ́n àwọn obìnrin kò sí nílé, ó travel, ó tẹ̀lé ọ̀rẹ́ kan lọ ṣe vacation. Èyí tó jẹ́ ọkùnrin yẹn, àṣé ó fi oògùn oorun sínú omi tán máa mú ni. Wọ́n ní ó dẹ̀ mu oògùn oorun. Wọ́n lóorun táwọn sùn jọ yẹn, wọ́n ní ó kọjá bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn feel pé ọwọ́ ń tẹ ara wọn, ń tẹ ojú ara wọn. Ìgbà tó ṣáà máa fagídí lajú, òun náà rí i pé ọmọ inú wọn ẹ̀yọ, òun ló wà ní ìhòhò lórí wọn. Wọ́n ní àwọn ní ìdánilójú pé kò bá wọn sùn, kò bá wọn lájọṣepọ̀, ṣùgbọ́n kálá wọn sùn ìṣẹ́jú 2 sí ni bàbá wọn lájọṣepọ̀. Èèyàn bíi tiyín mà, òun ló sọ fún mi o. Wọ́n ní ọ̀rọ̀ yẹn èèyàn ò lè gbọ́. Wọ́n nígbà táwọn wá ń sunkún, táwọn ń sunkún kíkorò, èyí àbígbẹ̀yìn wọn yẹn, wọ́n ló súnmọ́ wọn gan, àwọn jọ wọ́n jọ close gan. Wọ́n ní in fact ojoojúmọ́ làwọn ya fọ́tò papọ̀. Ẹ̀rí, mi ní fẹ́ sọ details kan, bóyá a máa rí ẹni tó mọ̀ wọ́n. Ẹ̀rí, mi lè fẹ́ sọ orílẹ̀-èdè tí wọ́n wà, torí ara nǹkan tí mo promise wọn nìyẹn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, nígbà tí ẹkún wọn pọ̀ gan, àwọn ò lè gbé síra, kò ṣe sọ fọ́rẹ̀ẹ́, kò ṣe sọ fún aládùúgbò. Ṣùgbọ́n èyí àbúrò yẹn tó kéré àárín wọn yẹn, ó wá bá wọn, ó wá ní mọ́mì, wọ́n máa sunkún mọ́, pé òun mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ́n á ní kí ló ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ó ló sọ fún wọn nísà mọ́mì yẹn làwọn cover Wọ́n náà sọ pé àwọn disappointment kan lọ́dọ̀ ọkùnrin kan ni. Wọ́n á ní rárá rárá, ó lóun mọ nǹkan tí ẹ̀gbọ́n òun ṣe. Ó nígbà tó fi oògùn yẹn sínú omi, ó lóun mọ̀. Ó ní ọmọ yẹn ló wá reveal ẹ̀ pé ẹ̀gbọ́n wọn ọkùnrin yẹn, òun àti ẹ̀gbọ́n wọn àgbà, wọ́n jọ ń lájọṣepọ̀ nínú ilé yẹn náà. Ẹ wo, mọ́mí yẹn làwọn pariwo, wọ́n làwọn pariwo gan, wọ́n làwọn ò lè gbé sára. Ẹ rí, wọ́n làwọn ò lè gbé sára. Ọ̀rọ̀ yẹn sò bà wọ́n nínú jẹ́ débi pé lọ́jọ́ kan náà ni o. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má gbàgbé nǹkan tí mo sọ fún wa o. Èèyàn bíi tiyín òun ló sọ fún mi, mọ́mì. Ẹ̀yin màmá, tẹ̀rù bóyá ẹ̀ ń ṣe nǹkan re, tẹ̀rù bóyá ẹ̀yin Yorùbá sọ pé ẹ máa jayé orí yín. Ẹ rí, ọmọ wọn ọkùnrin, 24-year-old boy, ẹ rí, ó fòògùn sínú omi wọn. Ẹ rí, ó dẹ̀ fẹ́ bá wọn lájọṣepọ̀, ó ń fọwọ́ tẹ ojú ara ìyá ẹ̀. Ẹ rí, kí lẹ wí? Àbẹ́ ní ẹ̀mí òkun wà nù ayé àwọn ọmọ wọn yẹn. Ìyá ńkọ́ tó rìn òkò lójú àwọn ọmọ ẹ̀? Ṣé ẹ̀mí òkùnkùn sínú ayé tiẹ̀? Ṣé èṣù kọ́ lè ṣùgbé wọ̀? Ẹ wò ó, nígbà tí wọ́n pe àwọn ọmọ ẹ̀jọ́, àwọn ọkùnrin àti obìnrin yẹn, ọjọ́ yẹn òun ló mọ̀ pé ọdún 6 rèé tó ọmọ ẹ̀ ọkùnrin àtọmọ ẹ̀ obìnrin tí wọ́n ti ń bára wọn lájọṣepọ̀. Ọjọ́ yẹn ló mọ̀ pé wọ́n ti ṣẹ́yún fúnra wọn rí. Màmá yẹn láti pín ọmọ, ó lóun pín àwọn ọmọ méjèèjì yẹn, ó lóun sì pín wọn níyàdó ní. Ẹ̀rí inú ìbànújẹ́ ńlá, àwọn iṣu inú ẹ̀kú àmúmọ́ra tí ò ṣe sọ fún yàn. Kí ló dẹ̀ fà á? Ìmúra, ìmúra, kí ìyá máa wọ ẹ ẹ brassiere, àbí kí ẹ máa ń pè bra, ẹ ṣe, kí ìyá máa wọ bra àti pátá, kó máa rìn káàkiri nínú ilé. Ẹ̀rí, kí wọ́n àtọmọ ẹ ọkùnrin kó máa dì mọ́ra wọn, kó máa gbórí lẹ́sẹ̀ ara wọn. Ẹ̀rí, ó ní òun ò mọ̀ pé kò dáa. Ó lè mọ́mí ẹ̀dá ara wọn ti bèrè ọ pásítọ̀ wọn rí pé ẹjọ́, ṣé èèyàn lè free níwájú ọmọ ẹ̀? Pásítọ̀ ní, ó ní kí ló fà á tó èèyàn fi lè free níwájú ọmọ ẹ̀? Ó ní ẹ̀jẹ̀, blood ni. Kò dẹ̀ mọ̀ pé wọ́n ti rí òfin Ọlọ́run kọjá. Ẹ wo all the consequences náà yìí lónìí, òfin Ọlọ́run orí kọjá. Ẹ mọye incidents of rape ni, ẹ mọye incidents of rape ni. Mo ń ka ìwé kan lẹ́jọ́ 3, report kan nípa rape ní Africa. Wọ́n ní ní South Africa, wọ́n ní an average obìnrin tó jẹ́ ọmọ South Africa tó bá ní òun rape ń rí, ìpẹ́rọ ló pa. Ṣé ẹ mọ̀ pé nǹkan tó ń fà á ni pé kéèyàn rí òfin Ọlọ́run kọjá, kéèyàn create òfin fúnra ẹ̀? Ẹ rí, òun ló fà á tó dà pé ẹ tá a bá ń sọ ń gbà míì, a máa dàbí pé eléyìí ti le jù. Kò lẹ́lẹ́ o, torí pé àwọn òfin tó rọrùn òun ni ọ̀rọ̀ tí mo sọ fún yín. Mọ́mí yẹn bọ́ ṣe ń mẹ́nu bà, ìdí tí a fi waste time ni pé ẹkún pọ̀ ju ọ̀rọ̀ lọ. Ẹkún wọn ó pọ̀ ju ọ̀rọ̀ lọ. Mo fi ọ̀rọ̀ bẹ̀ yín, ẹ̀yin mọ́mí wa, ẹ jẹ́ ká ṣe àjọ tó nírònú. Ẹ yo kí mo gbàdúrà yí àwọn ọmọ wa ò ní bàjẹ́ lójú wa lórúkọ Jésù, kò ní bàjẹ́ gan lẹ́yìn wa lórúkọ Jésù Kristi. Tẹ́ ẹ bá gbàgbé náà sọ kọjá nípa aṣọ, mo ní aṣọ tí àwa ìyá wa, àwa ladies wa, àwa mọ́mí wa tá a bá wọ̀, ó gbọ́dọ̀ pass test márùn-ún gbẹ̀rẹ̀gbẹ̀. Bẹ́ẹ̀ ni, test àkọ́kọ́, mo ní when you dress, check your hemline. Yẹn ni pé tá a bá ti wọṣọ báyìí, wo ibi tó gùn dé. Mo dẹ̀ sọ fún atábà gbàgbé pé tóbìnrin bá jókòó tí aṣọ ò bá dé orókún ẹ̀, kó lọ yẹrẹ wò, ẹ̀yìn kó lọ yẹrẹ wò tó wà ń bẹ̀ nìyẹn. Ohun kejì tí mo sọ fún wa náà ni pé when you dress, check your neckline. Yẹn ni pé ibo laṣọ dé lọ́rùn mi gan, ibo laṣọ dé lọ́rùn ẹ̀rí. Ìgbà tóbìnrin bá jókòó, tó bá ẹ̀ sorry, tó bá bẹ̀rẹ̀ díẹ̀ báyìí, tó pé gbogbo ọyàn la máa wò ń ta. Ẹ̀rí, ta ló ń fi hàn? Then kí ni aim ẹ̀ tó fi wò pé tó ń bá wọṣọ? Mo sọ fún wa, mo ní tí kòtò àyà obìnrin ò bá ti ṣó, òyìn ni pé ìyẹn náà ń pè ní ìwọ̀ntúnwọ̀nsì. Ṣùgbọ́n tó bá ti ń di pé aròbóyá à ń gbádùn, à ń ṣayé, ẹ má jẹ́ àgbàgbé o, àwọn ọmọ wa náà ń wò ó. Ẹ rí, mo dẹ̀ ẹ̀dẹ̀ àdẹ̀ ń train wọn náà bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Mo dẹ̀ gbàdúrà, ọmọ ìní ṣubú nítorí ọ̀rọ̀ ẹ lórúkọ Jésù. Ẹ rí, ọ̀rọ̀ ọmọ mi yẹn ká mi lára gan, ká mi lára gan. Ọ̀rọ̀ tí ò ṣe sọ síta ni mo kàn kọ́lẹ̀ ni pé màá dẹ̀ mẹ́nu bà á. Mo dẹ̀ bẹ̀ wọ́n pé mi ní dárúkọ wọn, mi ní júwe wọn, mi ní sọ nǹkan ju details mo kàn fẹ́ lò ń bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ pọ̀ ẹ̀yọ́ nínú ìwé kọ́bọ̀ èmi àti mọ́mì yẹn. Now, mo ní okùn mẹ́ta, ẹ ká sáré mẹ́tẹ̀ẹ̀ta yẹn pápápá nítorí àkókò wa. Ẹ rí, ẹ ìdánwò kẹta tí aṣọ tẹ bá wọ̀ mà tó gbọ́dọ̀ pass, ó ní nǹkan tí mo pè ní fabric. When you dress, check the fabric of your clothes. Ìyẹn, irú aṣọ wo ló wọ̀, irú aṣọ wo ló wọ̀. Ẹ wo, èmi àti mọ́mí arìnrìn àjò kan lénìí. Nígbà tí a wá ń bọ̀, àwa sáré yà síbì kan. Ibi tá a yà sí yẹn, wọ́n wá ní ẹ wo ọmọ yìí, ẹ wo, ẹ wo, ẹ wo àǹtí, nǹkan tó wọ̀. Kí wọ́n, èmi náà wá wò pé kí ló wọ̀, kí ní tí ẹ̀yin obìnrin máa ń wọ̀ yẹn, tight tẹ́ máa ń wọ̀ sábẹ́ aṣọ yẹn, Ẹ ti mọ tight dúdú yẹn tẹ máa ń wọ̀ sí abẹ́ aṣọ tó bá tẹ máa ń wọ̀ yẹn, òun gangan lọmọ yìí wọ̀ jáde lọ gbòòrò. Wà wọ top lé gangan ni o, kì í ṣe pé bóyá wọ́n ná pé o wà wọ top lé. Ẹ jọ̀ọ́, irú ilé wo nírú ẹni bẹ́ẹ̀ ti jáde wá? Ẹ̀rí fabric tí ẹ̀yin ìyá wa bá wọṣọ, ẹ wò bó ṣe rí. A lot of people máa ń wọ aṣọ tó yẹ pé wọ́n pè aṣọ yẹ kó ní lining. Majority aṣọ obìnrin máa ń fẹ́lẹ́ débi pé tí ò bá ní lining, ẹ̀yin ó ti di veil, ẹ̀yin ó ti di veil ẹlẹ́hàá nìyẹn. Irú aṣọ wo ni wọ́n fi rán aṣọ tí mo wọ̀ yìí? Ìbéèrè tó yẹ kẹ́ tó béèrè nìyẹn, tó máa jẹ́ ìkẹta ìbéèrè yín. Ẹ wò ó, ìkéde kan wà tí mo kà, ó lè má bá ọ̀rọ̀ ẹ̀mí Oníwàásù orí 3 ẹsẹ̀ 17, Ecclesiastes chapter 3 verse 17. Ó ní, "Mo wí nínú ọkàn mi, Ọlọ́run yóò ṣe ìdájọ́ olódodo àti ènìyàn búburú, nítorí pé àsìkò yóò wà fún gbogbo iṣẹ́ iṣẹ́ ẹ sorry, àsìkò, yes, àsìkò yóò wà fún gbogbo iṣẹ́ àti àsìkò ṣe ìdájọ́ gbogbo iṣẹ́." Ìyẹn ni pé nǹkan bẹ́ẹ̀ sọ ni pé bàbá yìí ló ń rò nínú ọkàn pé Ọlọ́run yóò ṣe ìdájọ́ olódodo àti èèyàn búburú. Now, ó wá débi ibi tí mo ń lò bẹ̀rẹ̀ ni ó ní tó pé àsìkò máa wà fún ọ láti ṣe nǹkan tó bá wù ẹ́. Àsìkò máa fẹ́mi láti ṣe nǹkan tó bá wù mí. Tó yẹ kó mo fẹ́ máa fárí èèyàn ni nínú iṣẹ́ ìránṣẹ́, àsìkò wà láti ṣe. Tó yẹ kó mo fẹ́ tí mo fẹ́ jẹ nìkan ni mò ń wá, àsìkò wà láti ṣe. Tó yẹ kó mo lè fẹ́ wàásù bí ìgbé ayé á ṣe yí padà sí rere tí àwọn ènìyàn á wo Jésù, ẹ̀rí, àsìkò wà fún mi láti ṣe. Tó yẹ kó mo fẹ́ fi ìjọba tèmi hàn àwọn ènìyàn, bí ọ̀pọ̀lọpọ̀ bá ṣe ń ṣe kingdom ọ̀nà fi hàn àwọn ènìyàn, yes, I have so so cars, I have so so houses, ìjọba tí wọ́n tàbí à ń fi ìjọba Ọlọ́run hàn àwọn ènìyàn, àsìkò wà fún mi láti ṣe. Ẹni tó bá ń ṣe àgbèrè, tó bá pé àgbèrè ló mọ̀ ọ́n ṣe dáadáa, Bíbélì sọ pé àsìkò wà fún láti ṣe. Ṣùgbọ́n kán rántí o, ètò parí ẹ̀ o, wọ́n ní àsìkò àti àsìkò ṣe ìdájọ́ gbogbo iṣẹ́ tá a ṣe lábẹ́ ọ̀run. Ẹ wo ìdí tọ́lọ́run ṣe kánjú nìyẹn. Àsìkò ń bẹ fún ìdájọ́. Ẹ dẹ̀ máa wo ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ wa lónìí, ìdájọ́ ẹ̀ ti ń tẹ̀lé lẹ́sẹ̀kẹsẹ̀, but àwọn èèyàn ò rí bẹ́ẹ̀. Tẹ bá wò ń gbà míì, tẹ bá wò, a máa kọ́ ẹ̀kọ́ kan bì, tẹ máa rí pé ogun kì í dédé jáàyàn. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ti kọ òfin Ọlọ́run lẹ̀, tó bá kọ, tó bá lọ, tó bá bẹ̀rẹ̀ sí kọ òfin ara tiẹ̀ lẹ̀, ẹ̀rí kò sígbà tó ogun ò ní jà gbẹ̀yìn. Mo gbàdúrà, ogun àmọ̀dé ò ní jà yín lórúkọ Jésù Kristi. Ẹ̀rí, ẹ wò ó, tẹ bá rántí ọ̀rọ̀ mọ́mì tí mo wá sọ, tí mo sọ yìí, àsìkò táwọn ń jayé, àsìkò kan nìyẹn. Àsìkò wọn torí wọ́n sọ fún dáadáa, tó máa ń lọ party ńgbà míì, ẹ̀rí àwọn nǹkan kan, ẹ̀rí àwọn nǹkan tó jẹ́ ìmúra ẹ̀ṣẹ̀, àwọn á ti mú tán, wọ́n á tún encourage àwọn ọmọ wọn obìnrin. Wọ́n lè tó jẹ́ last born yẹn nìkan, ó dàbí pé Ọlọ́run kàn mọ́mọ́, ó kàn yàtọ̀ láàrin wọn. Ó máa ń rí bẹ̀rẹ̀ nínú ìdílé o. Òun ò tiẹ̀ ní kò ní tà fún àgbèrè, kó kàn kàwé ni. Ẹ̀rí, ó dẹ̀ máa ń sọ́ngbà yẹn náà pé this thing is not pé mummy pé immoral dresses lẹ like jù. Ó ní àwọn máa fi ṣe ẹ̀yẹ ẹ̀, àwọn mẹ́ta yòókù wọ́n máa fi ṣe ẹ̀yẹ láì mọ̀ pé yẹ̀yẹ́ ara wọn làwọn ń ṣe. Àsìkò ìdájọ́ dé báyìí. Abẹ́rí báwo ni ò ṣe ní ṣe ẹ̀yẹ́ ńgbà jẹ́ pé èyí ọmọ àkọ́bí àti èkejì wọ́n ń bára wọn sùn, mọ̀mọ́ gan fúnra ẹ̀dẹ̀kẹ̀rẹ́, àwọn gan ìyá ta. Ẹ̀rí, wọ́n máa fi yẹn ṣe yẹ̀yẹ́. Wọ́n ní kò sóko táwọn ò pé tán, òun nìkan ló wẹ̀ tó yán kankan nínú ìdílé yẹn, òun nìkan dẹ̀ ní ẹ̀gún òní jà. Ẹ̀rí, mo gbàdúrà, Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù Kristi. So ẹ jọ̀ọ́, tẹ bá ti múra yín yá wa, ẹ wọ aṣọ tẹ ẹ wọ̀. Ẹ̀rí, ẹlòmíà wọ aṣọ débi pé àwọn èèyàn sọ colour underwear ẹ̀, wọ́n á sọ colour underwear tó wọ̀. Ẹ̀rí náà, ìbéèrè tẹ́ máa béèrè lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀ ni pé kí ló ń tà, kí ló fẹ́ káwọn èèyàn rí? Then àwọn Ọlọ́run, gbà tí Adam àti Éfà tí wọ́n ṣẹ̀, tí wọ́n rí pé àwọn wà ní ìhòòhò, ohun àkọ́kọ́ tó lọ́run ṣe fún àwọn méjèèjì ni pé ó dá aṣọ fún wọn. Ó pa ẹ̀mí àwọn ewúrẹ́ kan bọ́ lọ́jọ́ yẹn, ó dẹ̀ fi dá aṣọ fún wọn láti fi bo ìhòòhò wọn, torí pé ní tẹ́lẹ̀ wọn wà wíà ẹ̀yọ. Ó dàbí ọmọ kékeré tá a bí ni, baby tá a bí, ẹni kò mọ̀ túmọ̀ pé ìhòòhò rèé. Ṣùgbọ́n wà tí wọ́n ti dàgbà láì tí ì dàgbà, ẹ̀yọ, Adam àti Éfà wọ́n ti lọ dàgbà láì tí ì dàgbà. Ọlọ́run àwọn pé the best ni pé kí wọ́n má bàa dá họ́wùhọ́wù lẹ̀, ó dá aṣọ fún wọn, ó bo àwọn àṣírí kọ̀ọ̀kan. Àwọn àṣírí yẹn náà là ní kẹ́ ẹ bò tán, nǹkan tá a ní ká ṣe nìyẹn. Ṣùgbọ́n tí mummy, táwọn ọkùnrin bá ń rí yín, tó bá pé tẹ́ ẹ múra irú ìmúra tó ti fail àwọn test tá a ti dárúkọ wọ̀nyí, tí wọ́n sọ pé "You are beautiful," wọ́n ń tàn yín ní o. Àwọn náà fẹ́ débẹ̀ ní o. Bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ débẹ̀ ní, because ẹ má bínú ẹ̀yin bàbá wa, báwọn ọkùnrin ṣe máa ń ṣe nìyẹn. Tó máa mọ̀ nǹkan fẹ́ báyé ẹni ẹ obìnrin kan jẹ́, ìgbà yẹn náà máa ní òun ló fine jù, nígbà tó máa lọ́kàn ara wọn pé kò fine. Ìgbà yẹn náà máa sọ pé aṣọ tó wà ó máa wà pa ọgbà tó mọ̀ pé aṣọ yẹn gan sef is against anything moral. Ẹ̀rí, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Test kẹrin tí aṣọ tẹ́ ẹ bá wọ̀, ìyàwó gbọ́dọ̀ pass Ó ní mo pè ní fit. Ẹ̀rí, when you dress, check the fit. Yẹn ni pé style wo gan ni mo rán, style wo gan ni mo rán? Ẹ wo, ẹ jẹ́ kí n sọ̀tọ̀ fún wa, ẹ jẹ́ kí n sọ̀tọ̀ fún wa. Fashion ò sí nínú aṣọ ìwọ̀kuwọ̀. Òótọ́ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Mo bá arákùnrin kan sọ̀rọ̀, young brother wa kan ni. Ó múra, ó di bí ẹni tó yàgbẹ́ wá sag. Ẹ̀yin ẹ̀ ṣàmọ̀ ọmọ ẹni sagging, ẹni pé kọkùnrin wọ ṣòkòtò kí ẹ wọ́n á fa pátá sókè, ṣòkòtò á máa, wọ́n á fa ṣòkòtò sí bèbèrè ìdí. Wọ́n á sọ fún wọn, wọ́n á pè wọ́n, mo kò tó ẹni tí mo lè bá sọ̀rọ̀ ni. Mo ní, "Are you on drugs?" Ah, ó ní, "Rárá o." Drug kẹ̀? Mo ní, "Èwo ló mú ní gbogbo ẹ̀? Sìgá ni, igbó ni, cocaine ni?" Ah, ó lóun tẹ̀lé cocaine rí náà, orí gbórí ẹ, ó lóun gbóòórùn ẹ̀, ló lóun rírí náà. Kí ló tún fún wa fi múra báyìí? Mo ní àwọn tẹ bá ṣe tẹ bá rí àwọn kan, àwọn tó wà on drugs ló múra báyìí. Ẹ̀yọ́ nílùú àwọn ìbílẹ̀ sọ̀rọ̀ yẹn, kí sọmọ gidi ò lè múra báyìí. Kíá, ẹ̀rí wà lọ wọ ṣòkòtò mi. Wọ́n á ní tó òròbó ò dá báyìí. Ẹ̀rí, ìgbà tó máa fi jáde, tó máa fi padà, ó láti sọ fún mi nígbà tá a ríra níjọ́ Sunday pé mo jẹ́ pé ó tó yàn mẹ́rin tó sọ fún mi pé, "Ah, ó ti ń change o. Ah, ó tẹ̀ ti ń change o." Just by dressing lásán, ṣòkòtò nìkan ló change o. Ẹ̀wù yẹn wà bẹ́ẹ̀ o, ẹ̀ tíṣà tó wọ̀ yẹn wà bẹ́ẹ̀ o, ó kàn ló lọ change. Ó ní èèyàn, ó ní ó léyìn èèyàn mẹ́ta sọ pé, "Ah, ó ti ń change o, ó ti ń change o," torí pé wọ́n mọ̀ wípé ìmúra sí ènìyàn ó lè sọ a lot of things nípa ìgbé ayé ẹ̀. Ẹ̀rí, tẹ bá rí ẹlòmíà lẹ lọ sọ́jà lọ ara aṣọ gidi, style ta ní kábà wọn náà máa ẹ máa wò sí báyìí pé ṣé kí ni intention ni tó ẹni tó rán aṣọ yìí? Ọ̀pọ̀lọpọ̀ wa dè máa ránṣọ gbogbo ẹ̀yìn, gbogbo ẹ̀yìn wa pátápátá débi bàbá àdí, wọ́n á fi síta, wọ́n kúkú bo àyà níbi pásọ̀ ti sọ pé aṣọ yín gbọ́dọ̀ neckline ní kẹ́ ẹ máa wò, ṣùgbọ́n kí ni, báwo ni fit ṣe rí? Ẹ rí ẹlòmíà wọ aṣọ yẹn, aṣọ yẹn á lẹ̀ mọ́ lára débi pé, aṣọ yẹn á lẹ̀ mọ́ lára débi pé gbogbo curve ara ẹ̀ òun náà máa rí pátápátá, ó máa clean, ó máa clear báyìí. Ẹ rí bí wàá tí yẹn wọ aṣọ àbúrò ẹ̀ kẹta, bó ṣe máa lẹ̀ mọ́ lára nìyẹn. And at the end of the day, ẹ máa béèrè béèrè kan pé, "What are you doing this for?" Ẹ mọ̀ tí béèrè sọ ni, ó ní rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí nígbà èwe rẹ. Ẹ̀rí, ẹlòmíà ni wàá jayé mi. Bíbélì sọ pé kò jayé ẹ nígbà èwe rẹ, ó ní kò rántí ẹlẹ́dàá rẹ nísìnyí nígbà èwe, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé. Ẹyọ, kí ló pè ní ọjọ́ ibi? Nígbà tí èèyàn di eyín sẹ́ran báyìí, tó ra withdraw eyín ẹ̀, tó gbẹ́ pé eyín ti gbó, nígbà tó jẹ́ pé ojú ti ó ti ní wrinkles. Ẹyọ, ọjọ́ ibi ní bẹ́ẹ̀ ni pé nígbà tí èèyàn máa sọ pé mi ì ní dùsùn àwọn kan báyìí mọ́ járe. Ẹyọ, ṣé ìgbà tó bá ti wá gbó, tó ti di kọ̀ǹdẹ̀, òun ló fẹ́ rántí ẹlẹ́dàá rẹ̀? Ọlọ́run sọ pé òun ready àti rántí ìwọ gángbà yẹn, ìgbà ìwé, nígbà tí ọjọ́ ibi ò tí ì dé, ìgbà tó ta ẹ dá ṣáṣá, ìgbà tí energy ẹ, egungun ẹ, agbára ẹ tó lè fi wúlò fún Ọlọ́run. Abẹ́rẹ́ rí bẹ́yẹn. Sẹ́ni aṣọ tí ó máa ń ká mi lágbà mi nígbà tí ẹ bá lọ ra aṣọ tó dáa, táwa àfihàn àkúràn. Ẹ jẹ́ kí n fún alápẹ̀rẹ̀ kan lọ́dọ̀ àwọn ọkùnrin. Àyìn obìnrin náà máa ń ṣe bọ̀, tẹ́ kí n lo tàwọn ọkùnrin fún àpẹẹrẹ. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn style táwọn ń lò lé ní, pàápàá ẹ̀yin tẹ́ like jeans yẹn, ẹ rí i pé jeans mi bí àkísà ni wọ́n ti fà yà kẹ́ tó rà á. Ṣẹ́rí, ẹ̀yin ọmọ Ọlọ́run, mo bẹ̀ yín, kì í ṣe gbogbo nǹkan tí wọ́n ń tà òun ni ó yẹ kó appease yín. Ó yẹ kẹ́ mature débi pé kẹ́ mọ̀ pé this is wrong morally. Christianity òun gangan, àwọn ló máa ń uphold moral, ṣùgbọ́n ṣe láàánú pé Christianity òde òní, there is nothing called moral níbẹ̀. Ẹ̀rí ohun tí gbogbo ẹ̀ ṣáà ń wá ní ibi tó máa tàn wá, prosperity ni, prosperity ni, prosperity. Wọ́n dẹ̀ lé prosperity ọ̀nà àkúrí. Àwọn ọ̀gá wọn tó ń purọ́ prosperity fún wọn yẹn, àwọn ló ń jẹun lára wọn. Ẹ̀rí, wọ́n á ní, "You shall be blessed." Ẹni tó ní "You shall be blessed" 20 years tó ti ń lọ ṣọ́ọ̀ṣì yẹn, kò rí nǹkan gidi mú bẹ́ẹ̀ o, ṣùgbọ́n pásítọ̀ wọn òun ló wá ń bless. Ẹ ṣàmì pé òye àwọn èèyàn ni. Ẹ̀rí, mò ń lo àpẹẹrẹ àwọn aṣọ tán ti yá yẹn. Ṣe rí, tẹ́ bá dẹ̀ wá wo àwọn ọ̀dọ́ ọ̀sìn, ikú pọ̀ láàrin wọn, òfin pọ̀ láàrin wọn. Ẹyọ, but àwọn èèyàn ò rí, àwọn èèyàn ò farabalẹ̀ wo Báìbù dáadáa. Nígbà tí èèyàn bá lọ ọjà tó wọ́n aṣọ tó ti ya, òun ló wá fowó rà, ó dẹ̀ sanwó fẹ́ni tó ń tà á, ó dẹ̀ gbé sọ́rùn. Gbígbé sọ́rùn yẹn gangan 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 òun ni ibi tó wà ń bẹ̀. Now, ẹ jẹ́ kí n fi kíní kan hàn ní Bíbélì. Ṣe rí yíya aṣọ, káṣọ ya, kéèyàn dẹ̀ wọ ètò ya yẹn, ẹyọ, ó jẹ́ àṣà kan ní Ísírẹ́lì, ẹyọ, tó ń tọ́ka sí ọ̀fọ̀, ẹyọ, ìbànújẹ́ tàbí àdánù. Ní Ísírẹ́lì, téèyàn bá pàdánù nǹkan, mo gbàdúrà lórúkọ Jésù, ẹ̀ ní pàdánù. Nínú Bíbélì nìyẹn, nínú Bíbélì ni, nínú Bíbélì ó jẹ́ àmì téèyàn bá wọṣọ tó ya, tó yẹ pé aṣọ ìṣe pé bóyá wọ́n ń jà, wọ́n ya mọ́ lára.
Kì í ṣe pé bóyá fẹ́ bọ́lẹ̀ ní mọ́tò, kíní kan kọ́ mọ́tò yẹn. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà ní ìlú òyìnbó, àwọn mọ́tò kan wà ní ọ̀dọ̀ wa nígbà tẹ́ ẹ bá ṣọ́ra yín, tẹ́ bá lọ wọ mọ́tò yẹn, tó bá lọ kọ́ aṣọ yẹn, máa fà ya. Àwọn sì ti kan wà Nàìjíríà yìí, nínú àwọn bọ́ọ̀sì wọn yẹn, tẹ́ bá ti wọ̀, tó bá ti lọ kọ́ aṣọ yìí, ó máa fà ya. Kì í ṣe yẹn ló fà á. Kì í ṣe pé bóyá làásìgbò wà, wọ́n lọ́ṣọ mọ́ ẹ lọ́rùn, ó wá fàyà. Kì í ṣe yẹn. Ó lọ ọjà, ó lọ mọ̀mọ́ aṣọ tó ya ló bá gbé sọ́rùn. Nínú Bíbélì, ó jẹ́ àmì òfò, pé òfò ṣẹ̀yàn, jẹ́ àmì ọ̀fọ̀, ọ̀ kó jẹ́ àmì ìbànújẹ́, tàbí kó jẹ́ àmì pé èèyàn pàdánù nǹkan tó ṣe iyebíye. Ẹyọ ní àmì tó máa ń mọ̀ wọ́n ní Israẹli, ẹni bá ti wọṣọ tó ya mọ́ra ẹ̀ lọ́rùn, á lòun ṣe style. Style kọ́, àmì burúkú ni. Abẹ́rẹ́ ṣẹ́rí ohun kò lẹ́sìn kan tó wà láyé tí ò ní consequences tiẹ̀. Kò mi tí ì rí rí pé kíní kan wà láyé o pé kò ní àtúbọ̀tán. Kì í ṣe inú ayé òun ló ti wá. Ẹ̀rí béèyàn jẹun jù, àtúbọ̀tán ẹ̀ wà. Béèyàn mumi jù, àtúbọ̀tán ẹ̀ wà. Béèyàn ò jẹun tó, àtúbọ̀tán ẹ̀ wà. Béèyàn ò mumi tó, àtúbọ̀ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó wà láyé tí ò ní àtúbọ̀tán. Àtúbọ̀tán wò lè afẹ́ kó bá yín báyìí? Ẹ má bínú o, à ń bára wa sọ ètò jẹ́ kókó inú ọ̀rọ̀ ni. Ẹ jẹ́ fún àwọn àpẹẹrẹ kan ní Bíbélì. Mo sọ fún wa nǹkan tí aṣọ yíya mọ́ èèyàn lọ́rùn tó túmọ̀ sí, kéèyàn ló ń fi ń ṣe fashion. Ẹ̀rí Kìrìsìtẹ́nì ò mọ ṣẹ́rí. Ètò ń dùn méjì ní Kìrìsìtẹ́nì òde òní ni pé a ní boundary, a ní boundary. A lot of Christian amákàmọ́ wá church tí wọ́n pé wọ́n kàn sórí burúkú bẹ́ẹ̀ ni. Wọ́n bá mi sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì kan lẹ́jọ́ mẹ́ta ẹ̀yìn, wọ́n mo kàn wọ́n wò pé ṣé ṣọ́ọ̀ṣì lẹ́ wá dárúkọ ẹ̀ fún mi báyìí? Ẹ̀rí wọ́n kàn ṣe, wọ́n kàn máa create, wọ́n náà máa ní jeans night. Tó bá ti ìgbà míì wọ́n tó bá ti kó jeans night, wọ́n á ní àǹkárá night. Ẹ̀yọ́ ṣọ́ọ̀ṣì kan ẹ̀ mọ́mọ́ mi kan sọ mi lẹ́jọ́ mẹ́ta, ẹ̀yọ́ kí wọ́n ní guinea night. Kí ni àwọn ìyẹn ní ṣe nípa ìdàgbàsókè Kìrìsìtẹ́nì? Mi ní kẹ́ bá máa ṣọ́ ṣọ́ọ̀ṣì yẹn o, mi ló wrong o, but ohun tí mo sọ ni pé activities la lọ ṣe ní church ń sìn. Àkọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀, àkọ́ Bíbélì. Tó bá kọ́ Bíbélì ni, a ò ní rí aṣọ tó ya, a ní rí style tó ya lọ́rùn àwọn ọmọ Ọlọ́run, a ní rí àwọn tó bá dẹ̀ ti ràn bẹ́ẹ̀ tó bá ti kùtà. Tẹ́ bá dẹ̀ wo àwọn Muslim dáadáa, ìmúra wọn di bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ kíyèsí ẹ o, mo bẹ̀ yẹn, kíyèsí ẹ ìmúra wọn, yálà Muslim tó jiná àti tí ò jiná, bó tẹ́ lọ wo ìmúra wọn, lọ kíyèsí ẹ yò, ẹ rí i pé nínú àwọn òfin márùn yìí, wọ́n fẹ́ kọjá díẹ̀ ló kù. Àbẹ́ẹ̀rí tẹ́ bá wo níbẹ̀ dáadáa, wọ́n pe arákùnrin kan ní Rúbẹ́nì. Ó jẹ́ àkọ́bí ọmọ, ó jẹ́ àkọ́bí bàbá wa Jacob. Ẹ rí nígbà tí ìgbà tí wọ́n fi ẹ ẹ ẹ ẹ ẹ Joseph yẹn, ìgbà tí wọ́n fi pamọ́, wọ́n wá padà kán, ìgbà tó máa fi padà lọ wò ó, ẹ rí, wọn ò bá ń bẹ̀ mọ́. Kí ló ṣe nígbà tó rí nínú ìwé Genesis orí 37 ẹsẹ̀ 29, Genesis chapter 37 verse 29? Kí ló ṣe? Wọ́n ní nígbà tí Rúbẹ́nì padà dé ibi kòtò, tí ó sì rí pé Jósẹ́fù kò sí níbẹ̀ mọ́, ó fa aṣọ ara rẹ̀ ya pẹ̀lú ìbànújẹ́. Mo sọ fún wa, àmì ìbànújẹ́ ni, àmì òfò àti pé èèyàn pàdánù iyebíye. Ẹyọ òní tí wọ́n ó fa aṣọ yẹn ya, a máa rìn títì, tí wọ́n ti ń wò wọ́n ti pé òfò ti bá ẹni. Tí wọ́n ti ń wò títì, wọ́n sọ pé ìbànújẹ́ wà nù ayé ẹni. Wọ́n ti ń wò wọ́n sọ pé ẹni ti pàdánù ńlá, ó ti pàdánù nǹkan tó dáa. Tẹ́ bá dẹ̀ wo àwọn Kìrìsìtẹ́nì lónìí, pẹ̀lú ìdámẹ́wàá wa, pẹ̀lú ọrẹ wa, pẹ̀lú ìrìndédé wa ní ṣọ́ọ̀ṣì, ẹ̀rí àwọn nǹkan ó máa ń tọ́ àwọn Kìrìsìtẹ́nì kan lẹ́yìn. Mo gbàdúrà, ìbànújẹ́, òfò àti àdánù lórúkọ Jésù Kristi kó padà lẹ́yìn ẹ̀ lórúkọ Jésù Kristi. Àbẹ́yìn tẹ́ bá wo Jákọ́bù náà, ẹ bàbá Jákọ́bù, ó fàṣọ yẹn ya níbì kan nínú Bíbélì. Kí ló ṣẹlẹ̀ tó lè fi ṣe bẹ́ẹ̀, tó lè fi wọṣọ tó ya? Àwọn aládùúgbò ń wò pé aṣọ bàbá ìyá, wọ́n ti mọ̀ pé ọ̀ràn ti bá ẹ̀rí ní ẹ ẹ bẹ́ẹ̀ ni. Tẹ́ bá wo orí 37 yẹn, tẹ́ bá wo ẹsẹ̀ 33, that is chapter 37 taka yẹn, verse 34, ẹ̀rí gbé sọ pé ó ní nígbà náà ni Jacob fa aṣọ rẹ̀ ya, ó sì wọ aṣọ ọ̀fọ̀, ó sì ṣọ̀fọ̀ ọmọ rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. Nígbà tí wọ́n délé tán, sọ fún bàbá wọn pé, "Bàbá o, àwọn ọmọ yín o, ẹranko burúkú ti pa jẹ́ o." Wọ́n ní ó faṣọ ẹ̀ ya, ó wọṣọ tó ya. Ẹ̀yọ ẹ̀rí tẹ́ bá tún wá kù mẹ́ lára àwọn òfin tí Ọlọ́run fún àwọn wòlíì, Ọlọ́run sọ Mósè kó sọ kíní kan fún Árónì. Tẹ́ bá mọ̀ pé Árónì ni wòlíì àkọ́kọ́ ètí àkọ́kọ́ yàn fún orílẹ̀-èdè Ísírẹ́lì. Ẹ̀rí nínú ní ìwé Lẹ́fítíkù orí 10 ẹsẹ̀ 6, Leviticus chapter 10 verse 6, bẹ́ẹ̀ sọ pé ní Mósè sọ fún Árónì àti àwọn ọmọ rẹ̀ yòókù, Eliasari àti Itamari, pé ẹ má ṣe ṣọ̀fọ̀ nípa ṣíṣe aláìtọ́jú irun yín. Ṣẹ́rí, ó sọ fún wọn, ó ní ẹ má try o pé ẹ tọ́jú irun yín. Ẹ ṣe pé mo rántí ìgbà tá à ń sọ nípa irun nígbà kan, mo mention, mo ní ìgbàgbọ́ àwọn èèyàn lónìí ni pé ìwòlíì ó gbọ́dọ̀ ní irun dàda.
Àwọn church kan wà bẹ́ẹ̀, wòlíì gbọ́dọ̀ rí àwọn onífàbẹ́ kan náà. Wòlíì, Ọlọ́run ò sọ pé kí wòlíì má gé orí. Ẹ̀yìn àwọn tó jẹ́ Levite, ẹ̀ sọ́rí, àwọn Násàrì Ọlọ́run ṣá, òun tó máa ń ní gbogbo ọdún Násàrì wọn yẹn, ẹ gbọ́dọ̀ fi abẹ kan orí wọn ni, kì í ṣe for life gan. Ẹ̀rí ó ní ẹ má ṣe ṣọ̀fọ̀ nípa ṣíṣe aláìtọ́jú irun yín tàbí kí ẹ ṣí orí yín sílẹ̀. Ẹ kò sì gbọ́dọ̀ ya aṣọ tẹ̀lé, ẹ kò sì gbọ́dọ̀ ya aṣọ. Ẹ jẹ́ ká lóyìnbó ní, "Do not uncover your heads nor tear your clothes, lest you die." Ẹ̀rí, lest you die said, and wrath come upon all the people. Ẹ̀rí bẹ́ẹ̀, fún àwọn ìránṣẹ́ Ọlọ́run gan, wọn ò gbọ́dọ̀ bá wọn wọṣọ tó ya, or else gbogbo àwọn tó jẹ́ wà lọ́mọ ìjọ ẹ̀, wọ́n máa ṣọ̀fọ̀, wọ́n máa pàdánù. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. Ẹ̀rí, ó ní, "But let your brethren, the whole house of Israel, bewail the burning which the Lord has kindled." Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn ni pé ó ní ṣùgbọ́n àwọn Israẹli, ó ní ṣùgbọ́n àwọn ẹbí yín àti gbogbo ilé Israẹli lè ṣọ̀fọ̀ lórí àwọn tí Olúwa fi iná parun. But tó bá pẹ́ àwọn yẹn ni àwọn lè máa ṣọ̀fọ̀, but ẹ̀yin gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí, ó wà lára nǹkan tí wọ́n so style mi. Ó dùn mí pé mi ò mọ àwọn style ní tí máa mọ àwọn style, máa lò wọ́n gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Àkọsílẹ̀ dẹ̀ wà ní Bíbélì. Tó bá dijọ́ kan, mo máa ṣe research yẹn, máa wá àwọn ọ̀dọ́ wa tí wọ́n mọ oríṣiríṣi style tí wọ́n wọ̀ lónìí. Á yà yín lẹ́nu pé gbogbo àkọsílẹ̀ àwọn styles yẹn ó wà nílẹ̀ nínú àkọsílẹ̀ Bíbélì tó dẹ̀ ní ìtumọ̀ rẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀yin yá wa, ẹ má kàn wọṣọ o. Àwọn ọmọ yín wò yín o. Ẹ má kàn wọṣọ o. Àwọn ọmọ ọmọ yín wò yín o. Ṣùgbọ́n ẹ rí i pé ìwọ̀ntúnwọ̀nsì ni nípa wíwo kí ni content aṣọ. Ẹ dẹ̀ try láti mú ọ̀rọ̀ yẹn bá àwọn ọmọ yín. Ẹ wo, ó máa ń bà mí nú jẹ́ gan nígbà tí òbí ò bá lẹ́nu láti bá ọmọ ẹ̀ wí. Ẹ rí àwọn ẹ má bínú, ẹ̀yin wa tẹ wà nílùú ìgbẹ́ máa ń ṣe ẹ yàrá yẹn tẹ bá bá mi sọ ẹni ẹ ṣàṣìṣe àmọ̀ pé nílùú yìí ẹ àgbọ́dọ̀ ná ọmọ. Wọ́n dẹ̀ máa ń sọ fún yín pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ò kì í sọ̀rọ̀ àgbàlagbà, ọ̀rọ̀ ọmọdé gbà ni. Èmi tí mo bá yín sọ̀rọ̀, mi mọ iye ọdún ọ̀hún, mi mọ iye ọdún ọ̀hún tí mo mẹ́gbàá báyìí mo na ọmọ mi gbẹ̀yìn. Ṣùgbọ́n à ń tọ́ wọn lójoojúmọ́ lábàtàn ti bí wọn, òun ni à ń tọ́ wọn. Ẹ̀rí, àwọn ọmọ mi wá sì ń bá mi sọ̀rọ̀ kan lórí àkọ́bí wa pé àwọn máa sọ àwọn rí àwọn kan bá sọ àwọn that is good. Wọ́n lọ ẹni àwọn mi má bínú òun mọ̀. Ẹ̀rí, adult ni, kì í ṣe ọmọdé, kì í ṣe ọmọ pínpín ní ó yẹ kó ó ti ń dágbé fúnra ẹ̀. So Ọlọ́run á fún ẹ̀yin náà ní ọ̀rọ̀ sọ lórí àwọn ọmọ yín lórúkọ Jésù. But ibi tí ẹ bá ti fail, ẹ jọ̀ọ́, ẹ dìde kẹ́ lọ ṣàtúnṣe bẹ̀. Ẹ yóò torí ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tán tán fail nípa train ọmọ wọn. Ẹ̀rí, tẹ́ bá lọ pásítọ̀ yín tá a sọ pé ẹ̀mí èṣù ló ń yọ lẹ́nu, ẹ̀mí òkùnkùn ló ń yọ lẹ́nu, ẹ̀ wọn ò fẹ́ jẹ́ kẹ́ ẹ jèrè ẹni. But ẹ bèrè ara yín pé sẹ́yìn kò ti fail ní training ọmọ ìbáyìí? Ẹ̀rí, ìbéèrè tẹ́ máa ṣe, tẹ́yìn bá ti purọ́ fúnra ẹ̀, á sì rí ọ̀nà àbáyọ. Ẹ̀rí, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má jẹ́ kí àwọn ọmọ yín dàgbà ju correction lọ. Lábẹ́ bó ti wù kó rí, ẹ má jẹ́ kí wọ́n dàgbà ju correction lọ. Ẹ̀rí, mo dẹ̀ gbàdúrà Ọlọ́run á fún iṣẹ́ lórúkọ Jésù. Tọ́ ẹ jẹ́ ká lọ sí ètò ẹ point tó parí ẹ̀ pé test tó parí ọ̀rọ̀ yìí. Ẹ̀rí, torí ọ̀rọ̀ bí gùn díẹ̀, ọ̀rọ̀ ilé gùn díẹ̀, torí mo mọ̀ pé ìbéèrè máa wáyé. Torí ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, máa ṣe lórí jewelry àti gbogbo ìbéèrè tẹ́ bá ní lórí ẹ̀kọ́ tá a ti kọ́ lórí irun àti aṣọ. Ẹ yóò máa fi ọ̀sẹ̀ tó ń bọ̀ máa farabalẹ̀ sọ̀rọ̀ nípa jewelry ní ṣókí. Màá dẹ̀ wá bẹ́ẹ̀ sí dáhùn àwọn ìbéèrè tẹ́ bá ní lórí àwọn kan báwọn yẹn. Now, test karùn-ún ni pé when you dress, check the form. Ìyẹn ni pé kí laṣọ yín jọ. Tẹ́ bá ti wọṣọ báyìí, test karùn-ún ni pé ṣé aṣọ mi jọ aṣọ obìnrin? Ṣe rí kíní kan wà ní báyìí tó ń cause disaffection ní Christianity. Àwọn pásítọ̀ kan, ọ̀nà àdáríjì wọn, wọ́n ti ṣì ọ̀gọ̀rọ̀ ènìyàn lọ́nà. Wọn ò dẹ̀ wá mọ̀ pé wòlíì Élì tí ò fi borí délé ni pé ó ṣì àwọn ọmọ ẹ̀ lọ́nà. So kò yé àwọn wọ̀nyẹn pé tí èèyàn bá ṣì àwọn èèyàn lọ́nà, ó kò ní borí délé. Wọn ò ní òye yẹn. So wọ́n sì ń bí àwọn sì ń lówó báyìí, wọ́n sì ń gbádùn mọ́tò wọn, wọ́n sì ń gbádùn ìyàwó, wọ́n sì ń gbádùn àwọn ọmọ wọn, ṣùgbọ́n kò yé wọn nǹkan wàhálà tó ń rọ̀ dẹ̀dẹ̀. Wọ́n rántí mo sọ kan gbà kan, pásọ̀ kan ní Nàìjíríà ẹ̀ jẹ́rì ni ṣe jẹ́rì ṣe pámì sórí. Ẹ̀rí, lọ́wọ́ tí mo bá yín sọ̀rọ̀ yìí, kò ṣe mọ́ o, kò ṣe jẹ́rì mọ́, kò ṣe pámì mọ́ o. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ̀, wọ́n sì ń ṣe jẹ́rì, ṣe pámì dòní. Ó ti ṣì wọ́n lọ́nà, kò lè padà dárí wọn sójú ọ̀nà mọ́. Ẹ̀rí, torí ẹ̀ ni a fi máa ń slow down. Ẹ̀rí, ká tó sọ̀rọ̀ mí gbà mí. Mo gbàdúrà fún yín sà, mo gbàdúrà fún yín mà, ẹ ó jèrè àwọn ọmọ yín, ẹ jèrè ayé tí ń gan fúnra yín lórúkọ Jésù Kristi.
Now, ẹsẹ̀ kan wà nínú Bíbélì tí ó máa ń bá ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ láti sọ. Why? Bóyá torí pé ẹ̀rù ń bá wọn káwọn ọmọ ìjọ wọn má bàa lọ, ọ̀ bóyá àwọn náà dẹ̀ lóye ẹ̀, ọ̀ ẹyọ fún àpẹẹrẹ, mo sọ àpẹẹrẹ kan fún wa nínú ẹ̀kọ́ yìí nígbà tí ọ̀rẹ́ wa kan wà tó jẹ́ pé nígbà tá a wà ní seminary, fire brand ni, ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ gbọ́dọ̀ ṣe báyìí. Nígbà tó wá bẹ́ marry, ó lọ seminary. That's why gbé sọ fún wa pé ẹni tó bá kéré nínú ìgbàgbọ́ àgbọ́dọ̀ fi jẹ pastor. Ẹni tó bá kéré nínú ìgbàgbọ́, ẹni ó kéré nínú ìgbàgbọ́, ìgbàgbọ́ tó wá jáde seminary ló ṣe marry, ó ti ṣe pastor, ó tó marry, ó tó wá marry, ìyàwó tó fi apá ẹ̀ ká nǹkan tó ń wù ló ń wọ̀. Ẹ̀yọ́ àlọ́ ò lè borí ní church tó ti wá nǹkan borí mbẹ̀. Pastor yẹn, kí ló wá ṣe? Ó wá yí ìwàásù tiẹ̀ náà padà. Ẹ̀yọ́ wá ń wá àwọn ọ̀rọ̀ tó lè fi cover rẹ̀. Ìgbà tí pastor yẹn jọ sọ̀rọ̀ ọjọ́ kan lórí ẹsẹ̀ yìí, Deuteronomy 22:5, ìwé yìí mọ̀, Deuteronomy orí 22 ẹsẹ̀ 5. Ẹ̀rí àjọ ń sọ, ó dẹ̀ sọ fún mi categorically pé àwọn mọ̀ pé òun ti jẹ̀bi, bọ́ kí ló máa ṣe ẹ̀? Ṣé òun máa kọ̀yàwó nítorí bẹ́ẹ̀ ni? Ẹ̀rí ó ti wà in a fix. Tí wọ́n fẹ́ kí ohun gbogbo clear sí yín mà, kẹ́ wá take a choice yín, kẹ́ mú ètè bá fẹ́ ń bẹ̀. But mo bẹ Ọlọ́run nípa yín pé ẹ ó yàn rere lórúkọ Jésù Kristi. Now, Bíbélì sọ nínú Deuteronomy 22:5 pé ẹ ẹ ẹ tẹ́ bá wo èdè òyìnbó ẹ̀ sí Yorùbá, ó wrong. Yorùbá interpretation is 100% wrong. Kí nǹkan tí Bíbélì sọ nìyẹn? Kí ni Yorùbá sọ? Yorùbá ní obìnrin kò gbọdọ̀ wọ aṣọ ọkùnrin tàbí ọkùnrin wọ aṣọ obìnrin, nítorí Olúwa Ọlọ́run rẹ kórìíra ẹnikẹ́ni tí ó bá ṣe èyí. Ọ̀rọ̀ yẹn is very wrong. Wọ́n ti bomi là á, kò lè ní mí nì mọ́. Bọ́yá ká lọ kà lóyìnbó, ẹ máa mọ nǹkan tí mò ń sọ. Nǹkan tí òyìnbó sọ ni pé a woman shall not wear anything that pertains to a man. A woman shall not wear anything that pertains to a man. Ẹ wá gbọ́ tí wọ́n sọ Yorùbá bí wọ́n ní obìnrin kò gbọ́dọ̀ wọ aṣọ ọkùnrin. Ṣé nǹkan tí Bíbélì sọ bẹ́ẹ̀ nìyẹn? Nǹkan tí Bíbélì sọ kọ́ yẹn. Ohun tí Bíbélì sọ níbí ni pé obìnrin kò gbọ́dọ̀ wọ ohunkóhun tó bá jọ ti ọkùnrin. Now, ṣùgbọ́n bàtà máa sọ ti ọkùnrin, ó ní nor shall a man put on a woman's garment. Ó ní obìnrin, ẹ máa gbọ́, ó ní obìnrin kò gbọ́dọ̀ wọ ohunkóhun tó jọ ti ọkùnrin. Bàtà wọn fẹ́ sọ ọkùnrin, ó ní ṣùgbọ́n ọkùnrin kò gbọ́dọ̀ wọ aṣọ obìnrin. Nǹkan tí Bíbélì sọ gẹ́lẹ́ nìyẹn. Ẹ tún lọ tún kà. A woman shall not wear anything that pertains to a man, nor shall a man put on a woman's garment. Obìnrin kò gbọ́dọ̀ wọ ohunkóhun tó bá jọ ti ọkùnrin, àti pé ọkùnrin kò gbọ́dọ̀ wọ aṣọ obìnrin. Nǹkan tí Bíbélì sọ nìyẹn. Kò sí middle ground nínú ọ̀rọ̀ yẹn. Wọ́n ní for all who do so are an abomination to the Lord your God. Ó ní ṣùgbọ́n àwọn tó bá ti ṣe eléyìí, ẹni ẹ ó jẹ́ kí ni? Abomination. Ẹ mọ̀ lọ́mọ ní abomination. Kí ló ń jẹ́ abomination Yorùbá náà? Ìríra. Ẹ ṣe ìríra. Ẹ ṣùgbọ́n wọ́n ní ìríra ni sí Ọlọ́run. But eléyìí wá, Olúwa rẹ kórìíra ẹnikẹ́ni tó bá ṣe ìran. Nǹkan tó gbé ìbò sọ yẹn, ó le jù yẹn lọ. In fact, tí ẹ bá lọ wo èdè Hébérù tí wọ́n tó ń pè ní pertains, pertains yẹn, ẹyọ kèlí, ó sọ ìyẹn, ó sọ pé ohun tí ohunkóhun tó bá jẹ́ ohun èlò ọkùnrin, títí kan ohun ìjà ogun. In fact, ní Israẹli, arrow ọkùnrin àti arrow obìnrin kò jọra wọn. Ní Israẹli, ọkọ ọkùnrin àti ọkọ obìnrin ó yàtọ̀ síra wọn. So because nǹkan tí Bíbélì sọ gan nìyẹn. Now, mo mọ̀ pé àwọn questions máa wà o. Ṣé tí bá fẹ́ fọṣọ, ṣé òun lè wọ shirt ọkọ mi? Ṣé tí máa fẹ́ àwọn ẹ jẹ́ kó tẹ̀sán bọ̀, ẹ jẹ́ kó tẹ̀sán bọ̀. Ẹ yóò máa dáhùn àwọn àbíṣe ẹnìkan bí question lọ́wọ́ mi. Ṣé mi lè wọ shirt ọkọ mi báyìí? Ẹ yóò tàbí kí n wá gbé wọ ṣòkòtò ọkọ mi? Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀, ẹ jẹ́ ká fi yẹn lẹ̀ di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ká kọ̀ọ̀kan síbẹ̀ sọ̀rọ̀ gan. Now, ṣùgbọ́n it is very unfortunate pé tí ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ máa wàásù bíbáyìí, níta kọ́ sọ fún mi pa ni pé Old Testament ni, Old Testament ni, kì í ṣe New Testament. Ṣùgbọ́n the same pastors, wọ́n á mú àwọn ìlérí inú Bíbélì ní Old Testament, wọ́n á máa pèlé ẹ lórí. Àbí wọn kì í ṣe bẹ́ẹ̀? Wọ́n á ní, wọ́n sọ pé wọ́n tẹ̀lé máa jó Abraham's blessings are mine jìjìjì jìjìjì. Ṣé Abrahamu, ìtàn Abrahamu, ṣé nu Matthew lẹ́tì kà ní? Èyí ṣe Old Testament ni. Wọ́n á wí ìbùkún ní fún ọ ní ilé, ìbùkún ní fún ọ ní oko, ìbùkún ní fún ọ, but wọ́n á sọ yẹn o. Ṣùgbọ́n directive Old Testament yẹn, wọ́n ní Old Testament ni, old time ni, kì í ṣe time pé wọ́n ti ṣe gbogbo ẹ̀ wọnú ara wọn. Kì í ṣàwàlà ṣe wọnú ara wọn ni. Ṣé Ọlọ́run ló ṣe wọnú ara wọn ni?
Ṣebí kó lè ṣe òun náà sọ pé ṣòkòtò obìnrin ni, ṣòkòtò ọkùnrin ni. Ṣé nǹkan tí Bíbélì sọ ni? Ọlọ́run ti rí iwájú, ó ti mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe ẹ̀yin ara bíi. That's why tí Ọlọ́run fi sọ pé, that's why tọ́lọ́run fi sọ nínú Bíbélì pé obìnrin ò gbọdọ̀ wọṣọ ọkùnrin. That's why tí ò fi sọ bẹ́ẹ̀. Ah, ẹ mọ Ọlọ́run wa ẹ̀yù ṣe pé kò rọrùn kọ́kọ́kùnrin ẹ̀rí. Èwo ló fẹ́ wọ̀ nínú aṣọ obìnrin náà? Èwo ni tó bá ti wọ̀ ẹ́ ti mọ̀ pé wàhálà ti bá àwọn arákùnrin ayọ̀ àfàwọn tí ó rà pé wọ́n ti pa ìṣẹ̀dá dà, àwọn ló lè ṣe yẹn now. But kéèyàn fẹ́ kàn fẹ́ ṣe normal fashion, ẹ̀ ní lè ṣe. Dára sọ pé n tó sọ tí Bíbélì sọ, ẹ lọ gbé Báìbù yìí kẹ́ka kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ pẹ̀lú Yorùbá Báìbù yẹn, rí pé kò bára mu. Wọ́n ti bomi là gan ní èdè Yorùbá dé pé kò ní ìtumọ̀ mọ́. Wọ́n, "A woman shall not wear anything that pertains to a man." Ìtumọ̀ ẹ̀ ni pé obìnrin ò gbọ́dọ̀ wọ ohunkóhun tó jọ ti ọkùnrin. Bí nǹkan bí ìsọ̀gẹ́lẹ̀ nìyẹn. Ṣùgbọ́n bàtà bá sọ ọkùnrin, ó wá sọ ọkùnrin ní, ṣùgbọ́n ọkùnrin kò gbọ́dọ̀ wọṣọ obìnrin. Bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ìgbàgbọ́ yín ni pé orí Ọlọ́run pé kò mọ nǹkan tó ń ṣe. Ẹ̀rí tó bá ti di pé kí àwọn pásítọ̀ wa kí wọ́n mú gbogbo ìlérí Bíbélì kan máa gbàdúrà ilé ẹ lórí, wọ́n sọ wọ́n gbogbo ìlérí tó wà nínú ìwé Sáàmù wọ́n sọ, ètò wà nínú Genesis wọ́n sọ, ti Deuteronomy wọ́n sọ. Ẹ sáà mọ̀ Deuteronomy ẹ yo tí wọ́n ṣe bábà ìbùkún ni wọ́n tẹ̀ fi wọ́n yọ tòkè yẹn. Bí ìwọ bá ṣe kíníkan kíníkan, wọn ò ní kà yẹn fún ẹ. Wọ́n kàn ní ìbùkún ni fún ọ ní ilé, ìbùkún ni fún ọ ní oko, ìbùkún ni condition bẹ́ẹ̀, wọn ò ní sọ. So tó bá ti wá di pé kéèyàn ó obey simple instruction, wọ́n á máa yí báyìí, wọ́n á máa ọ̀kẹ́ tó pọ̀lọ́ ẹni máa sọ ni pé àwọn òyìnbó bọ́ ṣe ń múra nìyẹn. Máa rẹ́rìn rẹ́rìn bá ti gbọ́. Ẹnìkan béèrè lọ́wọ́ mi pé kí ló fẹ́ sọ ṣe ṣe mo travel out today, ṣé mi ìrá bá àwọn òyìnbó ń wọ ni àti báwọn aṣọ òyìnbó ni? Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ǹjẹ́ tiẹ̀ Google ẹ̀ rí? Mummy ẹ lọ Google ẹ̀, daddy ẹ lọ Google ẹ̀, kẹ́ẹ̀kan béèrè pé báwo làwọn òyìnbó ṣe ń wọṣọ in 1950s, in 1940s. Ẹnì kan pictures Google àgbé jáde fún yín: fashion in 1950, fashion in 1960s, fashion in 1970s. Wọ́n á gbé fún yín, ẹ rí progression yẹn bó ṣe ń lọ, bó ṣe ń burú sí. Ẹ mọ̀ pé ètò ìsọ yẹn sọ́dà kì í ṣaṣọ òyìnbó níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ẹ̀rí ayé wọn bàjẹ́, òun lè rí yẹn. Ayé tó bàjẹ́ náà ló dẹ̀ ń wu àwa náà láti tẹ̀lé. Ẹ má bínú o, ẹ má bínú o. Ẹ̀kọ́ Bíbélì òun là ń kọ́. Jọ́mú bẹ̀yìn Kìrìsìtẹ́nì, má jẹ́ kẹ́nikẹ́ni drag ẹ lọ sí hell tó pé kò sí excuse. Bí èso pé a ti fi lẹ́ẹ̀fọ́ ènìyàn láti kú ní ẹ̀mélòó ẹ̀kan, lẹ́yìn eléyìí nǹkan ìdájọ́. Gbogbo táà rí wọ̀nyí, gbogbo táà rí wọ̀nyí, èrò ni wọ́n ń wá. Ẹgbàá mi sọ fún yín, wọ́n mọ̀ wípé, and that is why tó fi jẹ́ pé ní church lónìí, àdúrà ló pọ̀ jù, àdúrà ló pọ̀ jù. Ẹ wo àdúrà pọ̀ débi pé bọ́n máa ń kọrin, wọ́n á fi ṣàdúrà. Tán máa ń wàásù, àdúrà ni, amen lẹ́nu máa sọ. Tán máa tún wàásù tán, tán máa tún wá tó wọ́n fẹ́ gbàdúrà proper, àdúrà náà ni. Àdúrà wọn náà dẹni Olúwa má jẹ́ dẹni lẹ̀, Olúwa jẹ́ ń lòkè, Olúwa jẹ́ rí ṣe, Olúwa jẹ́ rí jẹ, Olúwa jẹ́ rí mu, Olúwa jẹ́ hámà, Olúwa nǹkan tá à ń gbọ́ nìyẹn. Ṣùgbọ́n báwo ni ẹ ṣe ń bí ẹ ṣe ń bá ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run? Báwo ni ẹ ṣe ń ní òye ọ̀rọ̀ Ọlọ́run? Ìyẹn ò sí mbẹ̀. Ẹnìkan bá yẹ kẹ́nikẹ́ni tó wá pé torí bíbélì kan ti sọ ẹ̀gún kan wà Jésù gún fún ayé. Àwọn kan pè ní Ọlọ́run ti prophesy. Mi ò kà sí prophecy, ẹ̀gún ni. Lára ẹ̀gún yẹn ni pé nígbà tó bá ti di òpin ayé, àwọn èèyàn á wá olùkọ́jọ, wọ́n dàbí ẹni tẹ́tí rin, wọ́n wá olùkọ́jọ fún ara wọn. Ẹ̀yọ̀ wọ́n fẹ́ máa kọ́ wọn, kó máa kọ́ wọn ní nǹkan tó fẹ́ gbọ́. Ẹ̀yọ̀ tó bá ti di pé pásítọ̀ kan ti ń sọ̀rọ̀ kọjá kìíní kan báyìí, àìmọye church mo ti pásítọ̀, iṣẹ́ former church mi, àìmọye wọn ni àwọn ti pọ̀ jù, wá slow, wá slow down, wá slow down. Àwọn èèyàn lọ, àwọn èèyàn lọ. Ẹ̀rí mo jọ́ kan, mo sọ fún bàbá wa kan lọ́lọ́ àwọn ní sáwọn èèyàn lọ lẹ́yìn Jésù? Irọ́ Jésù nìyẹn o, má bàtẹ̀ mi jà irú Jésù ó ti sọ níjà. Ẹ̀yọ́ Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ̀rí sẹ́rí kíní kan mo fẹ́ jẹ́ ká mọ̀ ẹ nígbà táwọn ràbí bá dé pẹ̀lú ọ̀rọ̀ wọn, ẹ̀yọ́ ẹ̀rọ máa bá yín pé Old Testament ni, Old Testament ni. Ṣùgbọ́n kíní kan wà tá a kọ ní New Testament nípa Old Testament. Mo fẹ́ ká sáré lọ wò. Kíní kan wà tá a kọ́lẹ̀ nínú New Testament. Ìdájọ́ kí ní New Testament ni pé Ọlọ́run rí ó ń sọ̀rọ̀ kan fún wa nínú Old Testament nínú ìwé Rome orí 15 ẹsẹ̀ 4, Romans chapter 15 verse 4. Ẹ̀yẹ kà lóde òyìnbó kí n tó ka ti Yorùbá ẹ̀. Ó ní, "For whatever things were written before," ẹ̀gbọ́n bẹ́ẹ̀, whatever things were written before, tá a ti kọ ní old yẹn, were written for our learning, that we through the patience and comfort of the scriptures might have hope. Ee Kìrìsìtẹ́nì, wọ́n ní nítorí ohun gbogbo tí a ti kọ tẹ́lẹ̀, ó ń refer sí old books, ni a kọ láti fi kọ́ wa pé nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ kí àwa lè ní ìrètí. Ìdí ẹ̀ nìyẹn o, ẹ̀yin ọmọ Ọlọ́run o.
Old Testament relevant o. Mo ti sọ fún wa pé ikú Jésù ó ní láti ṣe àwọn corrections kan, and one of those corrections, inú Old Testament, gbogbo correction tí ikú Jésù ṣe tó wà bọ̀, báwo ló ṣe lè mọ àwọn correction yẹn? Correction yẹn nípa ìjọsìn. Correction Jésù ṣe, correction nípa ìjọsìn. Gbogbo correction Jésù ṣe pátá nípa ìjọsìn ni. Ìyẹn ni pé láyé tá a wá wà yìí o, a nílò ewúrẹ́ mọ́, a nílò ẹ̀jẹ̀ ewúrẹ́ láti fi gba ìdáríjì, a nílò àti wọṣọ gọrọmí yọyọ láti jọ́sìn sí Ọlọ́run, a nílò àti àwọn wòlíì wọ nílò àti wọ fìlà gógóró láti ìmúra, anything. Gbogbo nǹkan tó jẹ́ ìjọsìn, worship pátá, oníkú Jésù change. Ó tán o. Every other thing ó sì wà bẹ́ẹ̀, ó sì dúró bẹ́ẹ̀ ẹnu Bíbélì. But ó ṣe láàánú pé àtijọ́sìn o, àtijọ́sìn, gbogbo ẹ̀ náà lùpọ̀. Àtìrí ṣọ́ọ̀ṣì tó ń pẹran báyìí, tó ń pẹran, tó ń fẹ̀ jẹ́ ẹ̀ ṣe ìrúbọ tó jẹ́ normal service wọn ẹyọ. Àṣírí àwọn tó ṣe ń wọ aṣọ gọrọmi yọyọ tó ń pẹ́ it's part of the, but òye kìíní yẹn ni òye wọn. Ikú Jésù ṣe correction kan tó pé salvation ikú Jésù dúró lé lórí. Kò sí any other reason tó fi ṣe, tó fi kú bí kò ṣe ìgbàlà. So ìgbàlà yẹn through ìjọsìn nìkan òun ni wọ́n ṣe correction sí. Ẹ̀rí Ọlọ́run ràn yín lọ́wọ́. Ẹ̀rí ẹlòmíì ẹ ẹ ẹ mo ṣe ẹ mo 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 bèèrè lọ́mọ mi kan jọ kan. Ó ní wẹ́ẹ́ tẹ̀yìn náà bá wà ní abroad, tẹ́ bá wà ní abroad, ẹ rí i pé kò sí kí n máa múra bíi tiwọn. Mo ní according to Bible, àbí àìmọye ìgbà ni Jésù Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé orílẹ̀-èdè tẹ́ ń lọ yẹn o, ẹ make sure pé ẹ copy ìwà wọn. Ẹ gbọ́, ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ dáhùn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ṣàgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ yín máa ń wí àtẹ̀wá ti dé ìlú òyìnbó yẹn náà, ẹ máa dress bíi tí wọ́n nìyẹn. Bí sọ àwọn ọmọ ẹsẹ̀ gbogbo ibi tí wọ́n bá lọ. Ẹ ok, mo máa fún mummy yẹn ní scenario kan. Mo ní, "Mummy, ẹ ti lọ sí Amẹ́ríkà báyìí, so aṣọ yín, àwọn bùbá, àwọn ìró, àwọn gown, àwọn maxi, àwọn aṣọ tí ẹ máa ń wọ̀ tẹ́lẹ̀ yẹn, ẹ ti pátì, ẹ ti wá ń wọ kíni, ẹ ti ń wọ top, ẹ ti ń wọ ọgbà, ẹ ti ń wọ àwọ̀, ẹ ti ń wọ trọ́." Mo ní yẹn náà dáa. Mo lè sọ pé India lẹ lọ, India tó pé lọ́dọ̀ wọn lọ́hùn, sari náà ń lò. Ṣé sari náà ń pè kíní yẹn mà? Sari yẹn, wọ́n á wọ sari, wọ́n á ṣe kíní sórí báyìí, wọ́n á ṣe báyìí, wọ́n á ṣe kíní. Ṣé ẹ mọ ní ẹ máa ju aṣọ Nàìjíríà lẹ̀ kẹ́ wọ sari wọn? Àwọn ní ara o. Ok, mo tọ́ pé Arab náà lẹ lọ náà, ẹ máa wọ kíní wọn yẹn, bó ṣe máa múra nìyẹn for life. Wọn ní rárá. Mo ló máa ṣe o. Àmọ́ mi wá fi pásítọ̀ kan hàn mí, pásítọ̀ kan hàn mí. Ẹ ẹ pásítọ̀ yẹn ọmọ Arab ni. Exactly báwọn Arab yẹn ṣe múra ló ṣe múra. Tí ò bá sọ̀rọ̀ jáde, tí ò bá wàásù, Aláàjì lè máa pè é tàbí sheik. Ah, ó wàásù Kristi, inú mi, orí mi dẹ̀ wú níwọ̀nba tí mo gbọ́. Abẹ́rẹ́ aṣọ ìlú wọn ló wọ̀. Ṣùgbọ́n àwa Nàìjíríà, pàápàá àwa Yorùbá, Ọlọ́run ṣàánú mi o. Ṣáwa tá àti ẹ̀sọ́ Yorùbá nǹkan sọ ọmọ mi, she did not hear Yorùbá. She did not hear. Kí ló wá, kí wá lórúkọ ẹ báyìí? Ah, my name is Samuel Adeosun. Àbí ẹ̀yin tẹ́ máa ń ṣe, ẹ̀yin tẹ́ máa ń gbọ́ program, tẹ̀yin tá a jọ ń gbàdúrà pọ̀ jọ Wednesday yẹn, ẹ rí sing tune kan tí wọ́n ṣe fún wa láti Amẹ́ríkà ni. It's now it's time for prayer life from Pastor Sam Adeosun. Àbí bẹ́ẹ̀ náà wọ́n máa ṣe o. Ó dàbí kan sọ fún wọn báyìí kan ní kí lórúkọ ẹ̀ kó ní my name is Tolúlọpẹ́ Adeosun. Mi sọ pé sáré ò dá, sáré ò dá ni. Èmi sọ àyè Yorùbá dàgbà mi, a máa ṣe kàtàkàtà. Abẹ́rẹ́ àti sọ èdè yẹn àti sọnù, ìmúra wa ti sọnù, àti sọ́bìtì nù. A ò dẹ̀ mọ̀ wípé ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ fi ayé wa ṣe dára, ṣùgbọ́n bàtà délé àjèjì àti sọ gbogbo ẹnu. Ẹ̀rí ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ẹ mummy kan bèrè question kan lọ́wọ́ mi nípa trouser. Mo dá wọn lóòótọ́. Wọn ni à ẹ lè sọ bẹ́ẹ̀ pé ní ọ̀dọ̀ wa ń bí òtútù máa ń mú, tẹ́ bá dẹ̀ wọ ṣòkòtò báyìí, ara yín máa ẹ ẹ atẹ́gùn máa fẹ́ sí yín, tó máa rẹ́rìn-ín. Mo ní mummy, mo ní ṣé kan tẹ́ sọ pé àwọn òyìnbó ló ní trouser? Oníbẹ̀ ni àwọn kọ́ ló ní, ayé wọn ló bàjẹ́ débẹ̀. Mo ní ẹ lọ ṣe, mo ní ó dáa, mo ní ẹ lọ ṣe research kan. Ṣé ẹni ẹ wà online? Wọn níbẹ̀ ni. Ẹni internet? Wọn níbẹ̀ ni. Mo ní ẹ wá padà pè mí in 30 minutes time. Mo ní nǹkan mo fẹ́ kẹ́ ṣe ni pé kẹ́ bèrè pé swimsuit in 20s in America, swimsuit in 30s, that is ní àwọn ọdún 20s, 1920s, 1930s, 1940s, nineteen. Ṣẹ́gbà tí mummy yẹn tó send àwọn picture sí mi, wọ́n ní what? Bẹ́ẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni. Ní ayé ìgbà tá à ń sọ yìí, àwọn òyìnbó yẹn, ilẹ̀ wọn tutù náà bó ṣe tutù lónìí. In fact, ilẹ̀ wọn tutù ju bó ṣe tutù lónìí lọ ń gbà yẹn. Ṣùgbọ́n láyé ìgbà yẹn, aṣọ tó fi ń wẹ̀, tó fi lọ ń swim ní swimming pool, ó bẹ̀rẹ̀ látọrùn báyìí, ó fẹ́ẹ̀ dé kókósẹ̀ níbi tó gùn dé gbárí yẹn ni ó ní swimsuit wọ́n ń gbà yẹn.
Ṣùgbọ́n tẹ́ bá ń wo àwọn years yẹn, aṣọ yẹn ó ń kéré sí, ó ń sún sókè sí, ó ń sókè sí, ó ń sókè. Ìgbà tó wá yá, ó wá di aṣọ tòkè tilẹ̀. Nígbà tó wá yá, wọ́n kú pín sí méjì. Ó kan fi bo àyà wọn nìkan àti kan fi bo ìdí wọn. Ní ìsìn báyìí, bóyá gan ni pátá tán wọ̀ gan, bóyá gan ló bo 10% ara wọn tán pè ní swimsuit lẹ́nìí. Ẹ̀rí báyé ṣe ń lọ, bẹ́ẹ̀ náà ni aṣọ yẹn ń kéré sí báyé ṣe ń lọ. So kì í ṣe nǹkan táwọn gan fi bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n sọnù nínú ẹ̀rí. Èmi àti pásítọ̀ kan jọ ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ kan fún mi, rí pé òótọ́ ni. Wọ́n ní instead kí churches ní Áfíríkà, wọ́n gbà tí Áfíríkà wà ní òkùnkùn, àwọn ará bíi àwọn òyìnbó yìí, wọ́n wà ní ìmọ́lẹ̀ nígbà yẹn. Wọ́n mú ìrere jẹ̀ ní ìrere, wọ́n mú wá sí Áfíríkà. Wọ́n ní nísìn, àwọn tó mú ìrere wá sí Áfíríkà yẹn, wọ́n ti wá sọnù. Ìrere ti kú lọ́dọ̀ wọn yẹn, wọ́n ti pákú. Now instead kí Áfíríkà wá padà wá, àwọn ló yẹ ká jẹ́ missionary lónìí, ká lọ liberate àwọn òyìnbó yẹn padà, ká rán wọn létí ohun tí wọ́n mú wá bá wa pé nǹkan náà ń ṣe yìí o. Àwa kúkú wá kúkú wó yí ẹ̀ mọ́lẹ̀ pátápátá. Àwa lọ bá wọn tó ogun tó ogun ẹ̀yọ́, a lọ bá wọn ti bọ̀rìṣà ti bọ̀rìṣà ẹ̀yọ́, a lọ bá wọn ti ọ̀nà gbogbo ọ̀nà ẹ̀rí gbogbo ìdáhùn àmì ìjọsìn àwọn church wa ní overseas. Kí náà ń ṣe náà? Ẹ bèrè, kí náà ń ṣe? Kí ni àṣeyọrí wọn? Nothing. Kò sí ju pé kán mú orí ẹgbẹ́ kan lẹ̀ mọ́tà wo ẹ̀rí kán ṣàti make ẹ̀, wọ́n ti pawó ìyókù, kò sí nǹkan tó kàn wọ́n mọ́. Àbẹ́ẹ̀rí àwọn nǹkan báwọn wọ̀nyí, àwa tá a bá wà ní abẹ́ kí nìyẹn tí a ò bá tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá tàn sí ọkàn wa láti bẹ̀rẹ̀ sí béèrè àwọn ìbéèrè akin lọ́wọ́ ara wa pé, look, kí ni ò right now? Tá a bá go along with the crowd, oh, tí ìdájọ́ bá dé alágbára ẹ pé ibẹ̀ yẹn máa ń cold ní. Ẹ̀rí ẹ ọmọ wa kan ó send fọ́tò kan sí mi lọ́jọ́ kan. Mo ní, "Ah," mo ní, "That's very good." Ẹ̀rí ibi tó tutù náà ni. Ẹ jẹ́ mọ̀ pé skirt lọmọ yẹn wọ̀, ṣùgbọ́n wá wọ kí ni ṣe pop sauce náà máa ń pè kíní yẹn tó yẹ pé lóòótọ́ lóòótọ́ lòtútù mú ẹ ṣé bí pop sauce wà ń bẹ̀. Ọmọ tá à ń sọ yìí, ìlú ìbò náà bí sí, kì í ṣe Nàìjíríà o. Òun ló sọ kí ní ẹ̀ tí mo ní, ó ní àwọn Christian, ó ní àwọn ọmọ Nàìjíríà tó lọ́ọ̀yà wọn kàn máa ń ṣe òun ni. Ó ní tó bá mú, ó ní pop sauce ló máa ń wọ̀ náà. Ó dẹ̀ send àwọn fọ́tò ẹ̀ sí mi. Ẹ rí, ṣùgbọ́n irọ́ náà ni. Form aṣọ wa yẹn náà la fẹ́ kán wò níbo nígbà tẹ́ bá wọṣọ, tọmọ yín bá tó bá kọjá, tẹ́ bá kọjá níwájú ọmọ yín tó bá ń wọ àkọyìn sí yín, ṣé ẹ mọ̀ díẹ̀ ni tí Ọlọ́run sọ pé kí obìnrin, mo ní ká ẹ lọ ka bẹ̀yẹn sà, ẹ lọ ka bẹ̀yẹn mà. Ọlọ́run, Bíbélì ò sọ pé kí obìnrin má wọ aṣọ ọkùnrin kan tó sọ fún yẹn. No, no, no. Tó bá ní pé tí wọ́n ní Bíbélì sọ pé kí obìnrin má wọ aṣọ ọkùnrin lónìí, ọ̀rọ̀ yẹn á ti dàrú mọ́ wa lójú torí pé kò fẹ́ sí àtọ̀ mọ́. Ṣùgbọ́n kan tí Bíbélì sọ pé kí obìnrin má wọ nǹkan tó bá ohunkóhun tó bá jọ ti ọkùnrin, ohunkóhun ló pé tó bá jọ ti ọkùnrin, irọ́ kó sá fún, torí pé ó ní ìdí tọ́lọ̀ tí ọkùnrin fi ń wọ trousers. Ẹnìkan create scenario kan fún mi, oní pastor sọ pé even in the olden days, ọkùnrin kì í wọ trouser, wípé aṣọ ọkùnrin àti obìnrin ó jọra wọn. Mo ní, "What?" Mo ní ẹ̀yin náà dẹ̀ swallow irọ́ yẹn. Mo ní ṣe wà online? Mo ní àwọn àná ẹ mọ̀ sá. Mo ní ẹ wà online, kí ló tẹ̀ ṣe gbé fóònù yín, kẹ́ connect ẹ̀ mọ́ internet, kẹ́ wá lọ kẹ́ bẹ̀ sí sá kẹ́ Google fashion in those days? Pásítọ̀ kan náà ló sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ pé ẹ wo fọ́tò, ẹ wo fíìmù Jésù ni, pé gọrọmiyọ ni ọkùnrin àti obìnrin wọ. No, no, àwọn tó ṣe fíìmù yẹn, 95% wọn kún kí sọmọ Ọlọ́run. So ẹ mọ̀ ìdí tí wọ́n ní pé torí pé wọ́n ohun tó máa ń ṣe, àwọn máa ń ṣe dáadáa ni. Passion of the Christ tí gbogbo wa, kò sẹ́ni tó wo Passion of the Christ tí ò sunkún. Ta ló ṣe? Kì í ṣe Mel Gibson ló ṣe ni? Mel Gibson ọ̀mùtí paraku ni. Mel Gibson ò gbégbé ayé Kìrìsìtẹ́nì. Ẹ lọ research story ẹ̀. Ṣùgbọ́n ní tiwọn yẹn, tó máa fẹ́ ṣiṣẹ́, wọ́n á ṣe research ẹ̀, wọ́n á dẹ̀ ṣe lójú méjèèjì ni. Kì í ṣe tẹ́bá, that's why tẹ́bá wo fọ́tò Jésù, ẹ pé ó ní irun gígùn. Irọ́ o, Jésù kò lè jẹ́ fọ́tò Jésù láyé, torí pé Jésù ní ṣèkan tó contrary sí ọ̀rọ̀ ẹ̀. So tẹ́bá di aṣọ tó gbọ́ mílíọ̀nù yẹn, movie industry òun ló jẹ́ ká believe ẹ̀. Ẹ̀yin fúnra yẹn, ẹ̀yin lọ sí research ẹ̀, ó máa yà yín lẹ́nu answer tẹ̀ máa rí. All these things tẹ́ ẹ̀ rí wọ̀nyí, ayé ló ti di bẹ́ẹ̀. Òun ló fi dàbí pé wrong náà fẹ́ máa pè ní right, àti right wọ́n á fi máa pè ní wrong. Ẹ wò ó, mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi Ọlọ́run bẹ̀ yín. Tí ẹni tó máa sọ pé there is a pastor tó ń preach nípa àwọn kìíní, àwọn kóbìnrin wọṣọ tó wrong yẹn, ó wá sọ̀rọ̀ kan jọ kan. Ah, mo rẹ́rìn, mo rẹ́rìn gẹ́gẹ́, mo ló máa ṣe o. Mummy kan ló send video yẹn sí mi. Ó ní ẹlòmíràn sọ pé ẹ don't wear kìíní kan. Ó nígbà tó ń bá lọ store pẹ̀lú ìyàwó òun, òun á lọ sí male section, òun á mú trouser òun. Ìyàwó àwọn sí female section, á mú trouser, because wọ́n ṣe àwọn ṣòkòtò yẹn women lọ́tọ̀, Men lọ́tọ̀. Bíbélì ò sọ pé kóbìnrin máa wọ nǹkan, ó ní kó máa wọ nǹkan tó jọmọ́ tọkùnrin ló sọ. Ṣé kò jọmọ́? Ṣé kò jọmọ́? Ẹrù bí orí Ọlọ́run pé ni ẹrù bí yá wọn kò kọ Báìbù ṣáá ni. Ṣùgbọ́n nígbà tó fẹ́ sọ ọkùnrin ní kọkùnrin máa wọṣọ obìnrin, nǹkan tó sọ nìyẹn. But Bíbélì sọ pé obìnrin máa wọṣọ ọkùnrin? No, ó ní kóbìnrin máa wọ nǹkan tó jọ ti ọkùnrin. Ẹ̀yọ̀ tó ló ti mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Nígbà tí pásítọ̀ yẹn wá sọ tán, ẹni obìnrin mọ́mì tó sẹ́yìn ẹ̀sìn máa ní pé kí n comment. Mo á rẹ́rìn, mo ní, "Mọ́mì," mo ní, "sẹ́yìn ń wọ ṣòkòtò?" Ní bẹ́ẹ̀ ni. Mo ní, "No wonder." So ẹ máa máa wá àwọn pastors tó sọ̀rọ̀ tó support ṣòkòtò lẹ́ẹ̀ máa máa wá lórí YouTube káàkiri. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Mo ní nǹkan tó fà á nìyẹn tó fi ń béèrè question lọ́wọ́ mi. But to me, foolish question ni, but mo like foolish question náà gbá mi mà down. Mo ní, "Mọ́mì, ǹjẹ́ ẹ ní big supermarket ní ọ̀dọ̀ yín?" Àwọn olùdarí, mo ní ẹ dárúkọ bíi mẹ́ta náà, dárúkọ tán ta tán wọ́n ti débẹ̀, wọ́n níṣẹ́ tán ta aṣọ náà tó jẹ́ big stores. Ó lè jẹ́ McDonald's, ó lè jẹ́ whatever tí àti jẹ́ wọ́n ta nǹkan bẹ̀. Wọ́n lọ ní ṣé wọ́n máa ní ilé ìwẹ̀, ilé ìgbẹ́? Àwọn kò sí ilé ìwẹ̀. Wọ́n ní but toilet wà ńbẹ̀, toilet wà ńbẹ̀. Mo ní tá máa toilet ọkùnrin, symbol wo ló máa fi síbẹ̀? Ah, wọ́n dákẹ́ lọ. Mo náà ẹ wo tóbìnrin náà, ṣé wọ́n ṣe symbol, wọ́n fi ṣòkòtò sí ibi tí obìnrin máa wọ̀? Wọ́n ṣe ní ṣòkòtò obìnrin, wọ́n kọ sára pé woman cloth. Wọ́n náírà wọ́n lè ó lè jẹ́ gown náà máa fi ṣe symbol. Mo ní ọkùnrin kọ́? Wọ́n ní ajẹ́ trouser. Mo ní àwọn yẹn, mo ní ṣé wọ́n ka Bible tó yín? Wọ́n ní rárá. Kí ló dé tí wọ́n ṣe bí wọ́n sọ pé label kí wọ́n bá ṣe sí label female kẹ́ra? Àwọn adakẹ́, wọ́n ní òótọ́ mà ní. Mo ní òótọ́ mà ní kọ́, ó yẹ kẹ́ ẹ mọ̀, but the problem is that ẹ fẹ́ wọ̀, ẹ dẹ̀ ti narrow mind ní pé dandandandan ẹ máa wọ àwọn aṣọ wọn yẹn. So the only thing you be doing is looking for any pastor anywhere in the world tó lè ṣe kíni o, tó lè sign sí pé nǹkan tẹ̀ ṣe dáa. Mo ní bọ̀tẹ́ bá dájú kò fúnra yín rí i pé àwọn aláìgbàgbọ́ gan tí wọ́n fẹ́ dá ọkùnrin àti obìnrin mọ̀ yàtọ̀ nílé ìtàn wọn, ní àwọn convenience, ní àwọn stores gbogbo wọn yẹn, nǹkan máa ṣe ni pé wọ́n ṣe yàrá kan, wọ́n gbé logo trouser síbẹ̀, wọ́n ṣe yàrá kejì, wọ́n gbé logo gown síbẹ̀. Ìyẹn fi hàn yín pé tí ìdájọ́ máa dé, ẹ̀rí ọ ẹ̀gbọ́n tó bẹ́ẹ̀ sọ ni ó ní Ọlọ́run fi ẹ̀rí evidence ó fi yí wa ká. So tẹ́yìn wá sọ pé, "Ah, it's because of ẹ̀rí ni." Ṣé o tán bí rí? O ní òtọ̀ kí ló tó fi ṣe bí trouser ló wà ní díẹ̀, kí ló tó ṣe wọnú ibi tó ń ṣe trouser sí lọ sí? Wọ́n ní àwọn ọkùnrin tó wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́. Ọ̀pọ̀lọpọ̀ kìsìtánì mọ̀ pé Satan is extremely intelligent, very very intelligent. Dẹ̀ẹ́dẹ́ kí n sọ fún yín o, ó nídìí o tọ́lọ̀ fi sọ pé obìnrin ò gbọdọ̀ wọ nǹkan tó bá jọ ti ọkùnrin. Ẹ mọ̀ díẹ̀, Ọlọ́run fẹ́ eliminate nǹkan mẹ́ta kan. Fẹ́ eliminate confusion, ó fẹ́ eliminate lust, ó dẹ̀ fẹ́ eliminate perversion. Ṣùgbọ́n ó ṣe láàánú pé Sátánì ò gbà ẹ yòó fún àwọn èèyàn. Wọ́n make choices náà make, wọ́n make choices confusion, wọ́n make choices lust, wọ́n dẹ̀ make choices perversion. Obìnrin tó bá ti wọ, tó bá ti fail kan nínú test márààrún yẹn, n tó invite ni ó invite confusion, ó invite lust. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì, wọ́n ti dàgbà, wọ́n ti bímọ, kankan tọ́ ọmọ yẹn, kan invest náà ayé àwọn ọmọ, káwọn ọmọ ṣe lókù bọ̀tírọ́ ìmúra tó máa múra, wọ́n máa múra gbìyànjú tí ẹ̀yin obìnrin yẹn máa sọ pé ẹ̀fẹ́ dá ẹ̀fẹ́ ẹ̀ àyìn náà fẹ́ yọ́pì, ẹ̀fẹ́ dàgbà. Ta ni yọ́pì fún? Well, I'm sorry to ask that question o. Tó bá jẹ́ pé wrong question ni. Ẹ̀rí ó mú lust wá. Ṣé obìnrin tó bá wọṣọ, ẹ̀yìn máa wọ ní ẹ̀yìn tí wàá lò ìgbà ẹ̀ lè má get ilé, but àwọn tó wà Nàìjíríà, wọ́n ní àwọn ọmọbìnrin tán wọ́n wọ àwọn aṣòkòtò kan, wọ́n á jókòó sórí ọ̀kadà. Ẹ máa wo ó yí Ọlọ́run tó sọ pé ọ̀tọ̀ọ̀tọ̀, nítorí pé Ọlọ́run dá ọkùnrin àti obìnrin bákan náà. Kò síbi tí ọkùnrin àti obìnrin ti jọra nínú ìṣẹ̀dá wọn. Ṣùgbọ́n ṣe ní láàánú pé ẹ wá wo perversion, ẹ wá wo rate perversion láyé tá a wà yìí. Ẹ yò ní area kan ní East nígbà kan, àwọn ọ̀dọ́ ọkùnrin tó ní egun, àwọn grandma 65, 70 years lọ́nà rape. Ẹ nígbà táwọn ìyá yẹn láwọn fẹ́ dàgbà, ẹ rí àwọn náà ń wọ aṣọ ọmọ kéèké tó ó máa ṣẹlẹ̀, perversion máa ṣẹlẹ̀. Ẹ rí, ẹ máa rí wọ́n fi fọ́tò kan hàn mí nígbà tí torí àti lówó, àwọn kéèké wọn yẹn, wọ́n bá ewúrẹ́, wọ́n bá sùn, wọ́n de ewúrẹ́ mọ́lẹ̀ báyìí, wọ́n dẹ̀ bá sùn, èèyàn àti ewúrẹ́. Perversion. Ẹ máa rí ẹlòmíràn sọ pé òun báyìí o, Ọlọ́run dáhùn dáadáa, ọkùnrin lọ́lọ́run fẹ́ dáhùn, tó wá lọ dáhùn lóbìnrin, obìnrin lọ́lọ́run fẹ́ dá mi. Ẹ rí àwọn nǹkan tí ó ṣe lòdì sí ìṣẹ̀dá, ẹyọ ó ṣe lòdì sí ìṣẹ̀dá. Ẹ̀kọ́ Bíbélì ti sọ bẹ́ẹ̀, ó ní gbogbo tó ṣe lòdì sí ìṣẹ̀dá máa ṣẹlẹ̀. Kí ló rẹ̀ fà á? Torí pé àwọn òfin kéékèèké tọ́lọ́run fún èmi àti ìwọ. Mo bẹ̀ yín bàbá mi, mo bẹ̀ yín ẹ̀yin ìyá mi, Ẹ jẹ́ ká ronú sí àwọn nǹkan wọ̀nyí. So kí n tó lọ, mo sáré dáhùn ìbéèrè kan, bóyá kí n dáhùn ní ọ̀sán tó ń bọ̀ ni màá dáhùn ní ọ̀sán tó rà kó wa. Àwọn mi kan béèrè ìbéèrè kan lọ́wọ́ mi pé nightie ńkọ́, àwọn nightie wọn pé ṣé kí nightie wà sexy? Mo ní why not, why not? Ṣùgbọ́n bẹ̀ wá ni pé nígbà tí ẹ rí àwọn mummy wa náà nílé tiwa, àwọn náà ní nightie, ṣùgbọ́n nígbà tí wọ́n ti ń kúrò ní bedroom, tí ìrìn àjò wọn bá fi fẹ́ bá wọn wá sitting room níbi tí wọ́n ti lè pàdé àwọn ọmọ wọn, wọ́n á mú ìró, wọ́n á rò máyà. Bẹ́ẹ̀ ni nǹkan tó ń pè ní ọmọ Ọlọ́run gan nìyẹn. Ṣùgbọ́n àwọn mummy mi nightie tó yẹ pé àwọn àti ọkọ wọn nìkan ló ní access sí nightie táwọn bá wọ̀ yẹn, wọ́n máa fi rìn káàkiri gbèrègbèrè, wọ́n tẹ̀lé lọ mú kan lẹ́kùlé ẹ̀rí. But ẹ ṣáà mọ̀ pé àwọn ọmọ ojú wọn náà fọ́ lecture náà ń gbà yẹn. So mi ò rí nǹkan tó bá nínú nightie o. Irú form tí nightie bá jẹ́, mi rí nǹkan tó bá nínú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, irú form tí bá jẹ́, mi rí nǹkan tó bá níbẹ̀. Ṣùgbọ́n tó bá ní pé nígbà tí a bá kó nínú bedroom yín pẹ̀lú nightie yín, ẹ fẹ́ ṣe nǹkan ní kitchen pẹ̀lú nightie yín, ẹ fẹ́ ṣe nǹkan sí room pẹ̀lú nightie, alẹ́ sí lẹ́, ẹ fẹ́ wo TV ní living room yín, ẹ dẹ̀ máa sọ, ẹ dẹ̀ rọ aromọ́yà, ẹ dẹ̀ àjókòó yín. Ẹ rí bẹ́ẹ̀ nìyẹn tó ń pè ní moral nìyẹn. Mo ṣe láàánú pé ẹlòmíà ṣe bá àwọn ọmọ mi ni wọ́n máa ń pòwe kan ní ọ̀dọ̀ wa ń bì. Mo sọ fún àwọn ní kì í ṣe gbogbo òwe tí wọ́n ń pa ńlẹ̀ Yorùbá olú ẹ̀kọ́ máa bá wọn pa. Ẹ yòó wọ́n ní àwònù lọ́mọdé máa ń wo ìdí ìyá ẹ̀. Mo ní olórí burúkú ìyá náà ni lájẹ́ kọ́ máa ń wo ìdí òun ní àwònù. Àwọn kan bá wọn yẹn kì í ṣe àwọn òwe tí ó wà nílẹ̀ Yorùbá, kì í ṣe gbogbo ẹ̀ ní ọmọ Ọlọ́run lè pa, torí pé àwọn òwe kan, gbogbo àwọn tó create òwe yẹn, gbogbo ọmọ Ọlọ́run, ọmọ Kristi. But àwọn òwe kan wà tó dẹ̀ dáa, tó wúlò fún wa, ṣùgbọ́n kì í ṣe gbogbo nǹkan tí a bá inherit òun náà la lè lò. Ọlọ́run àrùn wà ní ọ̀sán tó bọ̀. Mo sọ fún wa aṣẹ́ lórí jewelry àti gbogbo ìbéèrè tẹ́ bá ní lórí ohun tí à ń sọ yìí. Ṣe àrí bẹ́ẹ̀? Mo sọ fún wa pé Bíbélì gan kò yẹ ká máa waste time ara wa pé ṣe kéèyàn wọ ṣòkòtò. Ṣáà mi sọ pé aṣọ tó wọ̀ ó fi ó pàṣẹ àwọn test márùn. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ tuntun tẹ́ fún wa, àìlógo fún wa agbára, àìlógo fún ẹ̀kọ́ yìí lọ́pọ̀lọpọ̀ fún gbogbo tí ẹ ti ṣe. Bàbá, gba ọpẹ́ wa. Ọmọ, gba ọpẹ́ wa. Ẹ̀mọ́, gba ọpẹ́ wa. Bàbá, àti kọ́ àwọn ènìyàn, ṣùgbọ́n ẹ̀mọ́ ló yẹ kó bá wọn sọ, kó yè yé wọn dáadáa. Lórúkọ Jésù, ẹ̀mọ́ ó yẹ máa bá wọn sọ̀rọ̀. Ẹ̀mọ́ ó yẹ máa bá wọn sọ̀rọ̀. Ẹ̀mí máa ló lè ṣe é. Mo sọ lẹ́ẹ̀kan sí, ẹ̀mọ́ á bá yín sọ̀rọ̀ lórúkọ Jésù Kristi. Ìgbé ayé yín kò ní dàrú lójú yín, ìgbé ayé yín kò ní dàrú lẹ́yìn yín, àtẹ̀yìn àti àwa, a ó fi ìjọba Ọlọ́run ṣèrè jẹ. Ayé wa yóò dára o, ayé àwọn wa yóò dára. A ó jèrè àwọn ọmọ wa, a ó jèrè àwọn ọmọ ọmọ wa. Ọlọ́run yóò fara hàn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Praise the Lord. Hallelujah. Thank you and God bless you.